Ọ̀hún ó ní í ṣe pẹ̀lú bí bàbá kan bó ṣe fún ọmọ tí ìyàwó rẹ̀ tó gbé wá yankọ, ó fún ọmọ ọ̀hún lóyún o, ó sì tún ṣẹ́ oyún ọ̀hún fún un láìmọye ìgbà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Guardian ó ní eléyìí wà o, níbi tí iléeṣẹ́ ìjọba èèyàn tí ìjọba àpapọ̀ tí wọ́n ti fi ìdáhùn léde fún ọ̀rọ̀ tí Àtíkù tí ó sọ tó ń ti Òbí léyìí tí wọ́n sọ tako bí Tinubu ti ṣe wà ní ilẹ̀ òkèèrè. Wọ́n ní ẹ wo, ìrìn àjò tí ààrẹ Tinubu rìn kì í ṣe ìrìn àjò afẹ́ o, wọ́n wà lẹ́nu iṣẹ́ ni. Ó ní iléeṣẹ́ ààrẹ ni wọ́n fi dá wọn lóhùn. Inú ìwé ìròyìn The Guardian ni ìròyìn yẹn wà.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí wà o. Iléeṣẹ́ ọlọ́pàá ní wọ́n fi páńpẹ́ ọba mú àwọn ọmọ ikọ̀ ẹgbẹ́ IPOB mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n sì tún gba ₦10.3 million ní ọwọ́ wọn o ní ìpínlẹ̀ Imo. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Lórí ọ̀rọ̀ Fubara, Wike ti sọ̀rọ̀ wípé ẹ wo, ẹ̀yìn in tóun fẹ́ gangan gangan tó wà lọ́kàn ó ní kí wọ́n wulẹ̀ yọ Fubara lóyè pátápátá, kì í ṣe pé kí wọ́n kéde ìlú Ọ̀fà. À kíkéde tí ààrẹ kéde, wọ́n fi dóòlà ẹ̀mí ẹ̀ ni wípé kó lè bá aráyè ló sáà rẹ̀. Ẹ gbọ́, The Nation ní ìwé ìròyìn tó kọ ròyìn.
Nínú ìwé ìròyìn Punch ní mo rí ìròyìn ọwọ́ mi yìí. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fẹ́ fọwọ́sowọ́papọ̀ pẹ̀lú àwọn àjọ kan ilẹ̀ òkèèrè láti máa pèsè oúnjẹ àjẹkúnnú fún àwọn ọmọ ilé ẹ̀kọ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Fáyọ̀ṣe ti sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tó ń sọ, ó ní wípé iṣẹ́ ìyanu nìkan òun ló lè dóòlà ẹ̀mí ẹgbẹ́ òṣèlú APC kó tó já pàtì. Kí lórí tẹ́ ẹ sọ? Ẹ gbọ́, ìwé ìròyìn The Punch ńlọ́kọ̀ròyìn.
Ẹ lọ fọkàn balẹ̀, bí Jésù tó bá lè borí gbogbo ìpèníjà, tó sì tún ṣẹ́gun ikú, tó ṣẹ́gun isà òkú, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, etí yín mélòó? Ẹ̀yin náà á borí oríṣiríṣi ìpèníjà tó wà ní orílẹ̀-èdè yìí o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá fohùn lóde wípé ẹ lọ fọkàn balẹ̀. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde.
Kì í kàn ṣe pé ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue tí ó gba ẹ̀mí àwọn èèyàn kì í mọ̀ ṣe ìṣẹ̀lẹ̀ tọkàn déédéé ṣẹlẹ̀. Ó ní ìṣẹ̀lẹ̀ tí wọ́n dìídì pìyàmọ́ tí wọ́n ṣe ni, tí wọ́n sì rí dájú pé àwọn mú ìwò èròǹgbà wọn níbi wọ́n mú ṣẹ. David Mark ń lọ sọ ìròyìn yẹn, ìwé ìròyìn The Guardian sì ló kọ.
Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọwọ́ mi yìí. Ó sì wá láti ọ̀dọ̀ báńkì àpapọ̀ ilé wa lórí ìpàsípàyọ owó tí iye rẹ̀ tó 200 mílíọ̀nù náírà ni wọ́n bá fi ìwé ìpẹ̀jọ́ wọ́n fi sọ ọwọ́ sí wọn o. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn náà.
Lórí ọ̀rọ̀ tí a máa lo òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá, ẹ wọ, ẹ mọ́ dàrú ẹ̀ láṣà o, ẹ mọ́ gbé wá sí ọ̀dọ̀ wa àfẹ́. Ó ní ọ̀rọ̀ tí àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ Yorùbá tí a ń sọ látẹnu ta ni? Gani Adams òun ló sọ ọ̀rọ̀ yẹn. Ẹ gbọ́, ìwé ìròyìn The Guardian ńlọkọ́.
Nínú ìwé ìròyìn Leadership ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Gbajúgbajà olórin fújì ní Táyé Currency, òun náà ó fi mílíọ̀nù 10 náírà ó fi jó gẹ̀lẹ̀dẹ́, ó fi ta tẹ́tẹ́ o, tẹ́tẹ́ níbi síbẹ̀síbẹ̀ ni wọ́n bá gba olórin ọ̀hún lójú, ọba mọ́rin bẹnu. Orin kí ló kọ? Ẹ ó gbọ́, ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation ni eléyìí wà, níbi tí ẹni tí í ṣe ìpẹ́tọ́ àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ wípé ẹ wo, ẹ̀yìn ètò ààbò nílẹ̀ yìí ó gbọ́dọ̀ rinlẹ̀ dandan, pàápàá jùlọ lórí ti ètò àyájọ́ ọdún ti Easter, iyùn àjínde léyìí tí ó kò báyìí. Ẹ rí i dájú pé gbogbo tìbútòrò orílẹ̀‐èdè Nàìjíríà ní ètò ààbò ló fẹsẹ̀ rinlẹ̀ dandan sí. Ìwé ìròyìn The Nation ńlọkọ̀ ròyìn.
Gómìnà Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn ò ní lò ó láti tako ẹ̀yà Yorùbá àti àwọn ọmọ Yorùbá tó wà lórí ipò, nítorí wípé Tinubu tẹ̀ ń wò yìí, Ó ń yanjú àwọn oríṣiríṣi ìṣòro gbòógì ní orílẹ̀-èdè yìí. Ta ló fohùn léde? Fáyọ̀ṣe ló sọ̀rọ̀ yìí o. Insight Ọ̀yọ́ òun ló kọ ìròyìn náà.
Ẹ yé máa lọ sí gúúsù gúúsù mọ́, ẹ kú ò, ẹ gbójú kú ò ń bẹ̀, ẹ dúró lé. Ẹnìkan ló sọ ọ̀rọ̀ yìí, ọ̀kan lára àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojú ṣòfin tí ń ṣojú láti ìpínlẹ̀ Kano, ó mọ̀ ní ó ti sọ sétí àwọn tí ó jẹ́ ọdẹ ní ìpínlẹ̀ Kano tí wọ́n ń ta kọ́sọ́kù ní apá àbíyàn wà lọ sí gúúsù pé àá kí lẹ̀ ń lọ ṣe gan, ẹ̀dúró lé kí ẹ ṣiṣẹ́ yín kí ó sì lè dáa. Ọ̀rọ̀ yẹn ló sọ látàrí ìṣẹ̀lẹ̀ láabi kan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó. Kí ló ṣẹlẹ̀ ń ẹ gbọ́, ìwé ìròyìn The Punch ńlọ́kọ̀ròyìn.
Ẹgbẹ́ òṣèlú APC wọ́n wà nínú ìyọnu ńlá o tí wọ́n bá lè fi Adédìbú tó jẹ́ wípé òun ni wọ́n kàn ń pa fún àwọn ènìyàn nínú ẹgbẹ́ náà, tí gómìnà Ṣèyí Mákindé tó bá sì lè mú ọmọ oyè ní ìta ìlú Ìbàdàn, ìyẹn ni wípé tí ò mú ọmọ oyè ní ìlú Ìbàdàn tó mú ọmọ oyè tí ó ṣe gómìnà ní apá ìpínlẹ̀ Ọ̀yọ́ míì, ẹgbẹ́ òṣèlú APC wọ́n wà nínú ìyọnu. Ta ló sọ̀rọ̀ yìí? Àgbà agbẹjọ́rò ní orílẹ̀-èdè Nàìjíríà Ṣítù ó fohùn lédè o. Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà.
Kọ́ ọmọ sátọ̀ á sábà wa sá sí abẹ́ àbúradà ẹgbẹ́ òṣèlú APC kò ní dóòlà rẹ pé kí wọ́n mọ̀ tanná wádìí rẹ o. Ẹnìkan tí ó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC ó mọ̀ ní ó ń sọ sétí Rabiu Musa Kwankwaso lórí kíni wọ́n ní bá a ṣe ń yọ kinní kan ṣe ńlá yọ gbọ́ àwọn nǹkan àwọn ìgbésẹ̀ tí Kwankwaso gbé, ó ní ó mú òun kóun sọ̀rọ̀. Kí làwọn ìgbésẹ̀ náà? Ẹ gbọ́, ìwé ìròyìn The Guardian ńlọkọ̀ròyìn.
Tó àwọn kókó yìí àti àwọn kókó míì ni a máa mú wá sí etí ìgbọ́ yín, tá ó sì tú gbogbo rẹ̀, a ó tú yẹ́bẹ́yẹ́bẹ́ láti jẹ́ kẹ́ ẹ mọ̀ ibi tí ìlú dé dúró àti ibi tí ìlú ń lọ àti bí gbogbo ẹ̀ ṣe rí gan sàn án àti ìgbésẹ̀ tí àwọn olórí wa ń gbé. Eléyìí náà là á ṣe ń kí yín wípé ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ tún kú ojúmọ́ mọ́ láàárọ̀ tòní, a sì tún kú àjísòde láṣẹ Èdùmàrè. Bá a ṣe jísòde láàárọ̀ yìí, ire ni yóò jẹ́ tiwa o, ire owó ńláńlá, ire ọmọ ọmọ alálùbáríkà, ire tí ara wa ń fẹ́ òun ni yóò jẹ́ tiwa láàárọ̀ yìí. Ara wa kò mọ bí ire ni ara wa ń fẹ́ láṣẹ Èdùmàrè, ire ni yóò jẹ́ tiwa o. A sì ń kí yín wípé a tún kó ọjọ́ àbámẹ́ta láṣẹ Ọlọ́run aláwòrábí. Àbá ìṣù ìmọ̀ ọ̀tá lórí ayé wa kò ní jọ o, torí wípé àbá tí enini tó bá dá kì í mọ̀ di ọ̀sán tí mọ́ fi ń túká. Láṣẹ Èdùmàrè, gbogbo àbá àwọn ẹni ibi lórí ayé wa yóò máa túká ni, yóò sì dàbí àkùlọ. Àwọn àgbò ní àkùlọ ń tòjò. Láṣẹ Ọlọ́run aláwòrábí, a ó máa mókè ṣáá ni o, a ó sì máa lékè ní gbogbo ọ̀nà wa gbogbo. À ń kí yín o wípé ẹ tún kò ì tẹ́tí gbọ́ wa. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Ship 89.1 FM lẹ́ní àǹfààní láti máa gbọ́. Ìlú òkè ò ní atakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. À ń kí yín wípé ẹ kú àmójúbà wa lórí ìròyìn àjímọ́ná. Àjímọ́ná ìròyìn la pè é, ìròyìn gan ni àjímọ́ná. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Tó o bá jí ẹkú òórọ̀ ńlá kíra ẹni ńlá fi ń kí yín láti ìkànnì SIP 89.1 FM tó wà ní ìṣe àlókè oníjọba àbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a ní àyín níbi sánmọ́ǹtì gbẹ́dúnlẹ̀ ní o. Òní tí í ṣe ọjọ́ 19 oṣù kẹrin ọdún 2025 lẹ́yìn ikú Jésù Kristi Olúwa wa. Ó tún wá súnmọ́ wípé àsìkò tí a fi ń ṣe àyájọ́ ti àìkú àti àjíǹde Kristi tí ó fi rà wá padà lọ́wọ́ ikú ti ayérayé òun tó sì rà wá sínú ìyè ayérayé. Kí ìyè ó jẹ́ tiwa láṣẹ Èdùmàrè. Gbogbo ohun tó ti kú tó sì jẹ́ pé ó nílò fún ìyè, tó pè fún ìyè, kí Ọlọ́run kó fún ní ìmísí tuntun, kí ó gba ẹ̀mí àjíǹde tuntun lágbára Ọlọ́run. Èyí mo fi ń kí gbogbo àwọn olùgbọ́ àti olólùfẹ́ ìkànnì SIP 89.1 FM jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé. Ẹ̀yin ní bó ló ṣe jẹ́ orílẹ̀-èdè àgbáńlá ayé ní SIP 89.1 FM. Bẹ́ẹ̀ bá ń wò wá, tẹ̀ ń gbọ́ wá, ẹ lè tún lọ wò ó ní ojú òpó Facebook ìyún ti ayélujára wa, SIP 89.1 FM. Ibẹ̀ ńlẹ̀ tí máa wò wá. Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ tèmi.
Olú Àyànfẹ́. Mo kó ìròyìn wá o. Ìwé ìròyìn The Punch ń bẹ lọ́wọ́ mi, bẹ́ẹ̀ ni The Nation ń bẹ lọ́wọ́ mi, The Guardian náà kò gbẹ́yìn, òun náà gáàdì ara rẹ̀ dé àyín. Àwọn ìròyìn lọ́lọ́kan ọ̀jọ̀kan bí wọ́n ti ṣe kọ́ ẹni àmọ́ kà fún yín ti ní ká ẹ̀ gbọ́ tí a ní ká kà ó.
Tó káwọnú ìròyìn ọ̀hún láláì ní dáradúró ní abẹ́ bó ṣe lè kó mọ́. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn yìí o. Kọ́lọ́run kó sì gbà wá lọ́wọ́ àwọn baba kí baba. Bàbá kan rèé o tó jẹ́ wípé ọmọ tí ìyàwó rẹ̀ tó gbé wá yẹn kọ lọ́dọ̀ rẹ̀ ni ó ń bá ṣe nǹkan tí kò tọ́, tó sì ṣe kinní yẹn fún o, débi wípé ọmọ náà ó lóyún láìmọye ìgbà tí bàbá ọ̀hún tó sì tún yọ oyún ọ̀hún fún un. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde. Ó yẹ kí gbogbo àwọn abiyamọ àti gbogbo àwọn ìyálọ́mọ kí wọ́n máa ṣọ́ra o, kí wọ́n sì máa fura ní gbogbo ìgbà, nítorí wípé ojú la rí, ojú la rí o. Ìwé ìròyìn Punch ó jábọ̀ wípé ilé ẹjọ́ gíga kan èyí tó ń gbọ́ ẹjọ́ nípa fífi ipá bánilòpọ̀ àti fífọwọ́kanni lọ́nà àìtọ́ àti ká máa dúnkokò mọ́ àwọn ènìyàn nínú ilé, èyí tó fi ìdí kalẹ̀ sí ìlú Èkó ní Ìkẹjà, ni ó ti fi ohùn léde, tó sì ti fi páńpẹ́ ọba àti tí wọ́n sì ti ń gbọ́ ẹjọ́ bàbá kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Adéwùmí Àjàyí, gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn wípé ó fi ọwọ́ kan ọmọ tí ìyàwó rẹ̀ tó gbé wá yàn kọ lọ́dọ̀ rẹ̀, ìyẹn step daughter ní, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí nínú ọ̀rọ̀ náà. Nínú ọ̀rọ̀ náà ni ó ti di mímọ̀ wípé arákùnrin yìí ni ó ti fi ọ̀pọ̀lọpọ̀ ìgbà yọ oyún fún ọmọ yìí tí wọn ò fi orúkọ rẹ̀ léde. Gẹ́gẹ́ bí ọmọ náà bó ṣe ṣàlàyé àti iṣẹ́ ìwádìí àwọn iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n kẹfin wípé bàbá tí wọ́n pe orúkọ rẹ̀ ní Adéwùmí Àjàyí yìí, ó ti ń bá ọmọ yìí ní àjọṣepọ̀ láti bí ọdún 2019, tó jẹ́ pé tí ọmọ yìí tó bá sì ti lóyún kẹ́rẹ́, wọ́n ó yọ oyún ọ̀hún, tó bá tún ti lóyún kẹ́rẹ́, wọ́n ó yọ oyún ọ̀hún, débi wípé ọ̀rọ̀ ọ̀hún ó padà lu síta. Nínú ìwádìí tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe, iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbọnnu iṣẹ́ ìwádìí yìí, Adẹ́rìntọ́ Fọlúkẹ́, ó ṣàlàyé fún ilé ẹjọ́ wípé pẹ̀lú gbogbo iṣẹ́ ìwádìí àti ìwé lọ́dọ̀ àwọn onímọ̀ ètò ìlera tó fi mọ́ àwọn àjọ tó ń rí sí ìpín dọ́gbandọ́gba àti má fi ọwọ́ ìyà má fi jẹ ọmọ nìkejì tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọ làkejì, wọ́n kẹ́fín bẹ́ẹ̀ ni wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀ wípé bàbá yìí ó hùwà yìí lóòótọ́ tí ó sì ní ìyà tó tọ́ lábẹ́ òfin. Wọ́n gbé ìwé ẹ̀sùn yìí kalẹ̀ níwájú adájọ́. Adájọ́ sì yẹ ìwé ọ̀hún lọ, ó yẹ̀ ẹ́ bọ̀, ó sì ṣàlàyé pé ìdájọ́ yìí yóò máa tẹ̀síwájú, àti wípé o nínú ìwé tí wọ́n fi kẹ́fín yìí ni wọ́n ti rí wípé láti bí ọdún 15 sẹ́yìn ni arákùnrin yìí ló ti ń hùwà kò tọ́ tó sì ní ìyà tó tọ́ lábẹ́ òfin nígbà tí gbogbo nǹkan àti iṣẹ́ ìwádìí tó bá parí. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún, ẹ lè mú kẹ́ ṣèrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Guardian ní eléyìí wà, níbi tí àwọn àgbáríjọpọ̀ ọmọlẹ̀ Yorùbá tí wọ́n ń jà fún ohùn Yorùbá tí wọ́n pera wọn ní YOV, iyùn Yorùbá One Voice, wọ́n ní àwọn ni wọ́n ti kóra wọn jọ ò, tí wọ́n sì ti ń sọ̀rọ̀ tako ìdálẹ̀ ti òfin sharia nílẹ̀ Yorùbá, nígbà tí wọ́n pe ìpàdé kan léyìí tí wọ́n fi kàn síra wọn lójú òpó ayélujára, níbi tí ẹni tí ó jẹ́ àlejò àgbà láti bá àwọn èèyàn sọ̀rọ̀, iyùn Professor Olúwafẹ́mi Ọbáyọrí, gẹ́gẹ́ bí àlejò àgbà tí ó bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ìtẹ́pẹpẹ ètò náà, léyìí tí ó jẹ́ wípé ẹni tí ó léwájú láti tẹ́pẹpẹ ètò òun gangan ó ní Ògúnnágbòǹgbò tí ó jẹ́ pé àwọn gangan ní ààrẹ ilẹ̀ Yorùbá, iyùn Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams. Àwọn ni wọ́n pe ìpàdé yìí tí wọ́n pe gbogbo àwọn tó ní ń ṣe lórí ọ̀rọ̀ ti ohun ọmọ Yorùbá lápapọ̀. Nínú ìpàdé wọn níbẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti gbígbé òfin kan lẹ̀ léyìí tí kò bá ìlànà tilẹ̀ Yorùbá mu, tí wọ́n sì ṣe àkàwé ọ̀rọ̀ wípé ṣẹ̀ríà, òfin ṣẹ̀ríà ní ilẹ̀ Yorùbá, wípé eléyìí ni kò ní bọ́ ojú mu tá a bá ní pé kí a wò ó dáadáa. Nígbà tí wọ́n sọ wípé yọ̀dà tí a bá ní ká lọ lórí ìtàn gangan kí a sì mú dáadáa, ìpè tí ó pè fún gangan ní àtúntò lórí ìjọba.
Nígbà tí wọ́n sọ wípé àwọn ò faramọ́ ọ̀rọ̀ òfin ṣẹ̀ríà ní ilẹ̀ Yorùbá, torí pé eléyìí ni kò bá ìlànà tí a mú, pé bọ́ bá tiẹ̀ jẹ́ pé bá a ti ń ṣe nílẹ̀ ibì kan, èèwọ̀ bòmíì ní bẹ́ẹ̀ ni. Nígbà tí wọ́n ń ṣàlàyé wípé ẹ wo àwọn ìlànà tí kò bá dáa jù lọ fún orílẹ̀-èdè Nàìjíríà ká tẹ̀lé, ó ní ká ṣe àtúntò léyìí tí yóò mú kí oníkálukú kí wọ́n mọ ìlànà léyìí tó bá àwùjọ kó wá wọn mu. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ wípé ẹ wo ibi tí àwọn ń pè fún báyìí ni pé kí àwọn olóṣèlú tí wọ́n lẹ́nu lọ́rọ̀, tí wọ́n mọ̀ ń pa àwọn kinní yìí, kí wọ́n má mọ̀ jàjà fún pé torí ìfẹ́ tiẹ̀ nìkan, ìfẹ́ tiẹ̀ nìkan. Kò bá dáa kí a wá ọ̀nà láti ṣe àtúntò tí yóò pè fún ìlànà tí oníkálukú tí a ti ń tò ó fún, tí oníkálukú tó bá wa lára mu ló tó ń ti àwùjọ wa. Eléyìí ni Ìbà Gani Adams làwọn tẹ́ pẹpẹ ọ̀rọ̀ rẹ̀. Àwọn wá sọ̀rọ̀ ilẹ̀kùn, ṣùgbọ́n ẹ lè lọ mú balance ẹ̀ kẹ́ ṣẹ̀rí ẹ̀ nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tòní tẹ́ ẹ bá fẹ́ mú o.
Nínú ìwé ìròyìn Punch ni mo sì wà tí mo rí ìròyìn ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fi ìjà pẹ́ ta, bẹ́ẹ̀ ni wọ́n tà porogan o pẹ̀lú àwọn ọmọ ikọ̀ IPOB, wọ́n sì na ọwọ́ mú mẹ́ta nínú wọn, àwọn yòókù ni wọ́n bá jáwé ọlọ́fẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo ni wọ́n ti fohùn léde wípé àwọn ti fi páńpẹ́ ọba mú àwọn ọmọ ikọ̀ IPOB mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ń da omi àlàáfíà ìpínlẹ̀ Imo rú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí àti ìtàkùrọ̀gàn yìí òun ló wáyé ní Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ 17 oṣù kẹrin ọdún 2025 tí a wà yìí, pẹ̀lú oríṣiríṣi àwọn ikọ̀ ẹlẹ́ṣọ́ aláàbò ni wọ́n jọ pawọ́ papọ̀ ṣiṣẹ́ yìí, bí àwọn fìjìláńtẹ́ àti iléeṣẹ́ ọlọ́pàá tó fi mọ́ àwọn àjọ tó jẹ́ wípé wọ́n máa ń fi imú fúnlẹ̀ ṣọ́ àwọn ọ̀daràn káàkiri ni wọ́n jọ pawọ́ papọ̀ ni wọ́n jọ ṣiṣẹ́ yìí o. Ṣùgbọ́n gbà tó dé ààyè kan, ọ̀rọ̀ yìí ó padà dé bọ́ọ̀lù ọ̀yà mi tí ìró ìbọn ń dún lákọ-lábo, tí ìró ìbọn sì ń dún, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, débi wípé àwọn méjì nígbà tí ọwọ́ dùn wọ́n, wọ́n ju gbogbo nǹkan ọ̀jà wọn kalẹ̀ tí wọ́n sì sá wọgbó lọ. Wọ́n bá nawọ́ mú àwọn mẹ́ta tí ọwọ́ wọn bá, àwọn yòókù wọ́n sì sá wọgbó lọ. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, orúkọ àwọn ènìyàn mẹ́ta tí wọ́n fi páńpẹ́ ọba mú, àkọ́kọ́ ni wọ́n pe orúkọ rẹ̀ ní Oyenkaba Nkina pẹ̀lú tó jẹ́ Innocent, ó jẹ́ ẹni ọdún 21. Ẹnì kejì, Ugu Nkena, ẹni ọdún 31, àti Ọ̀kàfọ̀ Kansakachi, ẹni ọdún 37. Nínú ọ̀rọ̀ náà, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n tẹ̀síwájú wípé àwọn ti fi páńpẹ́ ọba mú wọn báyìí, tí àwọn yóò sì fi ojú wọn winá òfin gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Henry Okoye, ó sọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn tí ó sì fi ojú wọn hàn dé. Ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà o, ẹ lè mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Mínísítà fún olúùlú lẹ́wà Àbújá Nyum Nyesom Wike, Nyesom Wike ni ọmọ ti wí kóńkó níwájú ọlọ́rọ̀ nígbà tí ó tẹ́ pẹpẹ ètò kan léyìí tí ó ti pe àwọn òǹròyìn wípé òun ní ọ̀rọ̀ sọ, tí àwọn oníwèé ìròyìn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ti ìpínlẹ̀ ti Rivers. Nígbà tí wọ́n dé ibi abala ti ìpínlẹ̀ Rivers, wọ́n bá béèrè lọ́wọ́ mínísítà yùn Nyesom Wike, lẹ́ni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers, tí ó jẹ́ gómìnà àná tí ó sì ṣiṣẹ́ takuntakun, wípé kí gómìnà òní yùn gómìnà Siminalayi Fubara, pé kí wọ́n lè jáwé olúborí, kí wọ́n wọ orípò gẹ́gẹ́ bí ọmọ tí ẹgbẹ́ fàálẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, tí Wike sì ṣiṣẹ́ ṣe àtìlẹ́yìn tó lákàkì fún pé kí ó jáwé olúborí. Nígbà tí wọ́n wá béèrè lọ́wọ́ Wike pé lórí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, pàápàá jùlọ lórí kíkéde tí wọ́n kéde ìlú ọ̀fararọ, tí wọ́n sì ní kí gómìnà Siminalayi Fubara kí wọ́n yẹ̀bá ná, kí wọ́n sì lọ rọ́kúnlé fún odidi oṣù 6, àwọn nìkan wàá kọ́ o, àtàwọn àti àwọn ìsọmọgbé wọn tó ń ti igbákejì àti àwọn tó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin, gbogbo ń tó bá wá ní ṣe pẹ̀lú àwọn tí ìlú dìbò yan ní ìbàjẹ́ alága ìjọba àbílẹ̀, everybody go and rọ́kúnlé ìní sọ.
Ìpè fódìdí oṣù 6 nígbà tí àwọn òròyìn wa sọ pé eléyìí kò bà yín lọ́kàn jẹ́ wípé ìpínlẹ̀ yín ní irú èyí ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, tí ó sì jẹ́ wípé ẹgbẹ́ yín gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú PDP àti ẹni tí ẹ̀yin pọ̀n gẹ́gẹ́ bí gómìnà tó sì wọlé sọ bí elékòó ipe ohun gangan wá ni wọ́n ní ọlọ́lẹ̀ rọkùn lẹ́kìlẹ̀ rí sọ sí apá ìhà yín. Nígbà tí Wike ó dáhùn tí yọ sọ̀rọ̀ iyùn ní àná òde yìí gangan ìní ó sọ̀rọ̀ ní Àbújá tí ń sọ wípé ọ sẹ́ẹ̀rí ẹ mọ̀jà tanra wa tá a bá ní ká sọ̀rọ̀, ṣé kí n sọ bó ṣe rí nù mí gan? Wọ́n ní ààyè gbà yín sà, ẹ sọ̀rọ̀, ààyè fẹ́ gbọ́ látẹnu yín. Ó ní ẹ wo sẹ́ẹ̀rí ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé, bàbá gbégbésẹ̀ àgbà ni o, ìgbésẹ̀ àgbàlagbà tí ó fẹ́ kí ìlú ó dàrú, tí ó fẹ́ kí ìlú ó rójú kọ́ráyè, ó ní ìgbésẹ̀ tí Tinubu gbé. Wọ́n níbi ìbò. Ó ní sẹ́ẹ̀rí ní èròǹgbà tèmi bíi pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ̀ọ́mọ̀ dóòlà Fubara ní ọwọ́ tèmi ni ìpè, torí in tó wu òun gẹ́gẹ́ bíi Wike ni pé kí Siminalayi Fubara kí wọ́n yọ pátápátá, kan yọ fòkì, kan yọ fódà kúò ní orípò gẹ́gẹ́ bí gómìnà. Ṣùgbọ́n gbogbo àwọn ìgbésẹ̀ tí ààrẹ gbé ni pé wọ́n ti ríbi tí ọ̀rọ̀ yìí tí ó padà fi ìdí sọ sẹ́ẹ̀sì mọ̀ pé ojú ńlá àgbà ń yá, àgbà kì í yanu ni ààrẹ fi wá ní ọ̀dà tí a bá ń fẹ́ kí nǹkan rọ̀ sọ̀mù, á kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀yin méjèèjì ká tó mọ̀ bá a ṣe pín pínre láàre kíkan mọ́ jù kan bí ó ti ṣe wà nílé ọlọ́fàmọ́jọ ni o. Nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀ wípé ẹ wo ìdí tí kíní fi dùn àwọn ni pé àwọn ìgbésẹ̀ tí Siminalayi Fubara ń gbé, ó ní ó ti fa nǹkan wàhálà tó ń ti ìdààmú, tí ó sì ti ń dá wàhálà lẹ̀ ní ìpínlẹ̀ Rivers, tí ó tún wá ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ ètò ààbò ní ìpínlẹ̀ náà. Ṣé èyí tó ti fà á pé kí wọ́n máa sọná sí gbogbo àwọn ọ̀pá epo ni sẹ́yìn la fẹ́ sọ, àbí èyí tó ti dá rúkèrúdò lẹ̀ ní agbọ́ni ti ètò òṣèlú ní ìpínlẹ̀ náà? Ó ní nǹkan mọ̀ pọ̀ gan wípé àwọn wá mọ̀ọ́mọ̀ tí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà pẹ̀lú Fubara ni o, wípé ẹni bá fẹ́ rà á kọ́ wá rà á ní tí àwọn ń sọ pé yọ padà rà kò lórípò ní tí àwọn fẹ́ bá fà gangan nù. Ṣùgbọ́n ẹ wò kọ́ lọ́wọ́ dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu ni, torí bí wọ́n ti ṣe kéde ìlú ọ̀fararọ tí wọ́n ní kó kúrò lórípò, wípé bíi pé wọ́n fóun lágbára, wọ́n jẹ́ kó ń ráyè láti bá a fà á mọ́, torí òun fẹ́ bá a fà á bíi fà á kájà ní tí òun fẹ́ ṣe. Ṣùgbọ́n ààrẹ wa gbọ́n àgbà tí ó sì tólé tó tòlú ní ti ìgbésẹ̀ tí ààrẹ padà gbé. Ẹ wo ìròyìn yẹn pọ̀, ọ sọ̀rọ̀ ilẹ̀kùn o, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ṣùgbọ́n kọ́bọ̀ kọ́ ní ń ta ìwé ìròyìn The Nation. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣèrí ẹ̀, ẹ mú kẹ̀ẹ̀ka síwájú kẹ̀ẹ̀ mú balance ẹ̀ bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn yìí. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ báyìí láti fọwọ́sowọ́papọ̀ pẹ̀lú àwọn àjọ kan ní ilẹ̀ òkèèrè láti pèsè oúnjẹ àjẹkúnnú fún àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè yìí. Iléeṣẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti fọwọ́sowọ́papọ̀ kí ohun gbogbo kó lè kún wíìn bí ìdodo ẹ̀fọn. Wọ́n sì fẹ́ fi ọwọ́ sowọ́ papọ̀ báyìí pẹ̀lú àwọn àjọ kan tí wọ́n pe orúkọ wọn ní Terra Park, tó jẹ́ àjọ kan tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèèrè lórí bí wọ́n ṣe máa pèsè oúnjẹ àjẹkúnnú fún àwọn ọmọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ náà, ìpàdé kan èyí tó wáyé ní ìlú Àbújá, èyí tó kó gbogbo àwọn olórí olórí lẹ́ka ìjọba àpapọ̀ tó kó wọn sínú àti àwọn ọ̀gá àgbà àti ọ̀gá àgbà ní iléeṣẹ́ ìjọba. Ààrẹ olùbádámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ọ̀rọ̀ oúnjẹ fún àwọn ọmọ ilé ẹ̀kọ́, Dókítà Yétúndé Adéníjì, pẹ̀lú oríṣiríṣi àwọn mínísítà mínísítà ló wà níbi ètò yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ojú lámìntọ́ wo àwọn ọ̀rọ̀ yìí wípé bá a bá lè fọwọ́sowọ́papọ̀ tí àwọn àjọ yìí tí wọ́n sì gbà sí wa lẹ́nu, tí àwa náà sì gbà sí wọn lẹ́nu pẹ̀lú ọ̀rọ̀ tá a bá jọ sọ, yóò mà dára, yóò sì ní ìtumọ̀ gan sàn án. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti fi léde wípé o tí a bá fọwọ́sowọ́papọ̀ pẹ̀lú àwọn àjọ yìí, ohun gbogbo yóò sì tún jẹ́ ìdẹ̀kùn fún àwọn tí wọ́n ń kẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè yìí, débi wípé ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà yóò dára, nítorí wípé bí ọjọ́ ọ̀la ò bá dára, a gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ kéékèèké, a gbọ́dọ̀ fún wọn ní ẹ̀kọ́ èyí tó yè koro. Wọ́n gbóṣùbà fún àwọn àjọ yìí, bẹ́ẹ̀ ni wọ́n ń fi ọwọ́ bọ ara wọn lọ́wọ́. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Punch náà ni mo wà, níbi tí ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, iyùn Òṣòkòmọlẹ̀ one, ó ní ó ti sọ̀rọ̀ ní àná àná ti ṣe ọjọ́ Jímọ̀, nígbà tí Òṣòkò sọ̀rọ̀ lórí ètò kan tí ó gbajúgbajà ní tí wọ́n pè ní Òṣèlú Òní, iyùn lórí ẹ̀rọ móhùnmáwòrán kan tó gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibẹ̀ ni wọ́n ti wá bí Fáyọ̀ṣe lórí ìgbésẹ̀ tó ń ti gbogbo ìlàhílo àti wàhálà tí ó ń bá ẹgbẹ́ òṣèlú PDP fínra, pàápàá jùlọ ní orí ìṣèjọba wọn, nígbà tí ó ń sọ̀rọ̀ pé ẹ wo ibi tẹ́ ẹ lọ́hùn ọmọ ní agbára gan mọ̀ ní ọmọ làákàkì, tá a bá ní àtúpalẹ̀ ká túlẹ̀ ká sọ ilẹ̀ ó ṣú, ilẹ̀ ọmọ yóò tún ṣú, yóò tún mọ́, ṣùgbọ́n ẹja mú un lóní belengan, ká mú sàn, ká sojú abẹ ní ìkókóbà. Nígbà tí ó sọ̀rọ̀ wípé ẹ wo, ṣe rí gbogbo wàhálà tó ń ti rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, kò sé ò lẹ́yìn àwọn aṣíájú nínú ẹgbẹ́ òṣèlú tó jẹ́ wípé àwọn gangan gangan ni wọ́n fẹ́ kí ọ̀rọ̀ òun kó tètè jẹ́ rodò lọ́mú mi. Nígbà tí ó ń sọ wípé àwọn tí ó yẹ kí wọ́n lẹ́nu lọ́rọ̀, tó jẹ́ pé àwọn gangan ló yẹ wọ́n gbé ìgbésẹ̀ tí yóò mú kí wàhálà tí ẹgbẹ́ òṣèlú PDP ń dojúkọ lásìkò yìí kí wọ́n tètè kí wọ́n jẹ́ kí ọlọ́mú mi, àwọn gan ni wọ́n ń jàjàkú akátá láti rí i dájú wípé torí ìfẹ́ ti ara wọn nìkan, pọ́nkálukú kan ń jà fún pé bí yóò ṣe sùn, bí yóò ṣe rọ̀sọ̀mù sí ọ̀dọ̀ tèmi, ìpè bí agbára ó ṣe wà lọ́dọ̀ tèmi, bí okun ó ṣe wà lọ́dọ̀ tèmi. Nígbà tí ó ń sọ wípé ẹ wo, ẹ mọ̀jà tanra wa, ẹgbẹ́ òṣèlú PDP ó ní ò sí àjọsọpọ̀, kò sí ìṣọ̀kan kankan tí ó lè ní àfojúsùn ní tẹ́sí mọ̀ wípé ilé tí ọba ti takora rẹ̀ kò lè dúró. Tẹ́sí mọ̀ pé bí òwe, bí ọ̀rọ̀, bí àṣàmọ̀ tó sọ wípé ẹ̀ gbogbo wa la sì mọ̀ pé ilé tá a bá fi tọmọ ìrì ni ó wò, àbòsí ti pọ̀ jù nínú ẹgbẹ́ òṣèlú PDP, torí àwọn tó yẹ kán jẹ́ aṣáájú, tó yẹ pé àwọn gan ló yẹ kí wọ́n wà nídìí àṣẹ láti mọ̀ rí dájú pé gbogbo nǹkan ni ó ń lọ ní ìrọwọ́ ìrọsẹ̀, gbogbo nǹkan ni ó ń lọ bó ti ṣe yẹ kí ó lọ gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú, ṣùgbọ́n àwọn gan ni wọ́n ń dárúkè rúdò lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Báwọn yàn bàbá ti mọ tó yẹ wọn ó ṣe, tí wọ́n sì gbogbo wá sì jọjà fún ìṣọ̀kan ẹgbẹ́ òṣèlú PDP pé ẹgbẹ́ yìí kò gbọ́dọ̀ bàjẹ́, yàtọ̀ sí pé àní ní tèmi fẹ́ jẹ, ní tó ń kálukú ń jà fún, ní tí mo fẹ́ jẹ, ní tí mo fẹ́ jẹ, ní tí mo fẹ́ jẹ. Ó ní tó bá ti kúrò lórí ní tí mo fẹ́ jẹ, tó bọ́ sí kẹgbẹ́ òṣèlú PDP gangan, ní tá a fẹ́ jẹ́, ó níyún nìkan òun ló lè dóòlà ẹ̀mí ẹgbẹ́ òṣèlú PDP láì já pàtì. Àìjẹ́ bẹ́ẹ̀, òṣèlú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n bá tètè kí wọ́n wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá ẹ̀sọ́ ó ti lọ. Ìní ẹgbẹ́ òṣèlú ní Fáyọ̀ṣe ń lọ sọ ọ sọ̀rọ̀ gan o. Ẹ lọ sínú ìwé ìròyìn The Punch tó jáde fún tòní kẹ́ ẹ lọ mú balance ń bẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀, àní kẹ́ ẹ fọkàn balẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ké sí gbogbo ti kéré ti kéré ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí o, lọ́kùnrin lóbìnrin, wípé ẹ lọ fọkàn balẹ̀. Bí Jésù Olùgbàlà tó bá lè ṣẹ́gun ikú, tó sì ṣẹ́gun ìsà òkú, gbogbo oríṣiríṣi ìpèníjà tó wà ní orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè Nàìjíríà ó borí rẹ̀. Kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá wọ́n fi ìrètí ọ̀tun sí etí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, wípé òtítọ́ ni wípé oríṣiríṣi ìpèníjà bíi ìpèníjà ètò ààbò, ètò ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀ àti oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé kò dúró déédéé ní orílẹ̀-èdè yìí, òtítọ́ ni. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ wípé kinní ọ̀hún ó rí bákan, orílẹ̀-èdè Nàìjíríà yóò padà borí rẹ̀, tí ohun gbogbo yóò sì padà dé ìrọ̀rùn, tí ẹ̀rín yóò sì pa ẹ̀kẹ́ gbogbo ọmọ orílẹ̀-èdè yìí. Kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Bàbá ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta láti dáwọ́ ìdùnnú pẹ̀lú gbogbo àwọn onígbàgbọ́ ní orílẹ̀-èdè yìí, tí bàbá sì ṣe àpẹẹrẹ Jésù Olùgbàlà Wípé o oríṣiríṣi ìlà kọjá ni Jésù là kọjá débi wípé wọ́n gbé kọ́ sí orí igi àgbélébùú, ó sì kú, ó sì tún padà jíǹde. Fún ìdí èyí, pẹ̀lú bí Jésù ṣe la oríṣiríṣi ìlà kọjá yìí kọjá tí wọ́n kàn mọ́ àgbélébùú bíi wípé kò ní jíǹde, kíkàn mọ́ àgbélébùú àti àjíǹde rẹ̀ òun ni òpómúléró àti ọ̀pákùtẹ̀lẹ̀ ìgbàgbọ́ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Fún ìdí èyí, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má sọ ìrètí nù. Mo tún fi ìrètí ọ̀tun sétí yín wípé ẹ lọ fọkàn balẹ̀, ohun gbogbo yóò sì padà bọ́ sójú ẹ̀ o. Ẹ má ti sọ ìrètí nù. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde, ẹ lè mú kẹ́ ṣèrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Punch ni mo ṣì wà, níbi tí ọ̀rọ̀ kan léyìí tí ọmọkùnrin kan tó ṣe ìgbé tó ṣe nǹkan tí ọ̀dà àbàṣà, ìranù, ìrasẹ̀, àdáadáa tó ṣe, tó sì gbé sójú òpó ayélujára TikTok. Wọ́n ní ọwọ́ àwọn àjọ Hisbah ó ti bá a ní ìpínlẹ̀ Kano. Kí ló ṣe? Ìwé ìròyìn The Punch olójábọ̀ ìròyìn yìí ní ọjọ́ Thursday, tí wọ́n sì ní ẹ wo irú ìṣẹ̀lẹ̀ yìí o, tí wọ́n ti wá padà ní ọwọ́ ìjọba ti padà tẹ́ báyìí, tí wọ́n ti gbé tó ti ń wò gànbó ní àkótó àwọn ti Hisbah ní ìpínlẹ̀ Kano, tí ni wọ́n ní ọmọkùnrin kan lẹ́ni ọmọ ọdún 24, Shamsu Yakubu ó ní wọ́n pòókọ rẹ̀, nínú ìṣẹ̀lẹ̀ kan, ìṣe kan tó ṣe ìṣe rádáadáa, tó mú ẹran tí ó jẹ́ abo, tí ó sì kọ ẹ̀yìn òmùsù rẹ̀, ó kọ sí ẹnu ara rẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí ní pọnlá, tó ń pọnlá. Ó wá ní wọ́n mọ̀ ya òun kí wọ́n jù fọ́nrán sójú òpó ti TikTok. Bí ó ti ṣe bẹ̀rẹ̀ sí ní pọnlá ní àbàṣà, ìranù, ṣé irú eléyìí náà ṣé content ni Ọlọ́run ṣe àbí kí ni Ọlọ́run ṣe kámẹ́rì? Ó ní Hisbah wí bí àwọn àjọ Hisbah léyìí tí wọ́n ń gbógun ti ìwà ìbàjẹ́, ìwà àìtọ́ ní ìpínlẹ̀ Kano, bí wọ́n ti ṣe gbénu wípé kọ́ wa máa gbò yoríyorí, kó sì wá sọ ọ̀rọ̀ lórí ìgbésẹ̀ àdáadáa tí ó ṣe. Bó sì jẹ́ pé àwọn nǹkan tó ṣe yìí ni ó ti wá di tọ́rọ́ fọ́nkálẹ̀, tó ti lọ sójú òpó ayélujára, tí àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́lù pé, ah, ṣé ẹranko ni ìwọ gangan fúnra rẹ? You come from the kingdom of ẹranko ni àbí bó o ní ó ṣe ṣe? Ní àwọn èèyàn míì ní, ah, bẹ́ẹ̀ èèyàn bá fura sí ọkùnrin yìí dáadáa, èyí tó ṣe lójú òpó ayélujára yìí la rí ipe tí a bá wo kọ̀rọ̀kọ́ńdú ayé rẹ̀, ẹ rí i pé ẹranbìnrin kò ṣẹ̀ṣẹ̀ mọ́ bá ní àwọn eré yùnkínyùnkín dáadáa, pé àwọn irú ìṣẹ̀lẹ̀ àbàdì báyìí àfẹ́ ní àwùjọ wa ni. Àwọn èèyàn sọ̀rọ̀ gan o, àwọn èèyàn fi àìdùnnú wọn, wọ́n fi hàn, àwọn èèyàn fi ìwòye wọn hàn, àwọn èèyàn sọ, kò wá sí ẹnikẹ́ni bọ́dì tí ó lè wo kíní tí ó ń sọ pé ìṣẹ̀lẹ̀ tó dáa, ìgbé nǹkan tó dáa lọmọkùnrin yìí ṣe. Wọ́n ti gbé e, wọ́n ti tì í mọ́lé, wọ́n sì ti ń fi àwọn nǹkan kan àtàwọn nǹkan kan, wọ́n ti fi ń ṣe nípa ìlànà ti òfin, ìlànà ti sharia. Wọ́n ti ń gbé, wọ́n ti fi ojú ọmọkùnrin, wọ́n ti fi winá òfin ti Hisbah ní ìpínlẹ̀ Kano. Ìròyìn ẹ̀ pọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ mú ẹ lọ sínú ìwé ìròyìn The Punch kẹ́ ẹ lọ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Nínú ìwé ìròyìn Leadership ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Táyé Currency ó sọ̀rọ̀, ilẹ̀kùn ó sì bẹ̀rẹ̀ sí ní tọ́lẹ̀ lá ọ̀rọ̀ ọ̀hún, ó sì fẹ́ dàbí èpè, ó sì tún fẹ́ dàbí àṣẹ o. Ó sọ wípé mílíọ̀nù 10 náírà ni òun sọnù níbi kínní tẹ́tẹ́ tí wọ́n ń pè ní síbẹ̀síbẹ̀ àbí síbẹ̀sì ni wọ́n ń pè é, tí wọ́n fi gbá àwọn èèyàn lójú. Gbajúgbajà olórin èyí tó wà ní ìlú Ìbàdàn, Táyé Currency, ni ó ti fohùn lédè o, tó sì ṣàlàyé wípé èmi gan alára, mílíọ̀nù 10 náírà ni òun máa pàdánù níbi kínní tẹ́tẹ́ tẹ́tẹ́ tí ó máa ń tẹ́ àwọn ènìyàn nídìí síbẹ̀sì tí wọ́n fi gbá àwọn ènìyàn lójú. Gẹ́gẹ́ bó ṣe wí o, ó ní àwọn kan ni wọ́n máa ké sí òun, tí wọ́n sì sọ wípé kí òun ó wá kówó lé kinní yìí. Ó ní owó tí mo ti ń pamọ́ láti ọjọ́ tó ti pẹ́, ní kété tí wọ́n sọ fún mi ni mo sáré kẹ̀tìkẹ̀tì, ni mo bá lọ gba ₦10 million, ni mo bá pa ₦10 million mọ́ níbi síbẹ̀sì yìí. Ó ní òun ṣe ìgbésẹ̀ yìí, òun sì pa owó yìí mọ́ ní ọjọ́ 1 oṣù kẹrin. Ó ní lẹ́yìn ọ̀sẹ̀ bíi mélòó kan ní síbẹ̀sì yìí ló bá lànà. Ó ló dùn mí, ó dùn mí dé ìsàlẹ̀ ẹkùn. Ó ní ṣùgbọ́n kò sí ohun tí mo lè ṣe. Ó ní púpọ̀ àwọn ènìyàn Tí wọ́n fara káásá níbi ìṣẹ̀lẹ̀ yìí ní púpọ̀ wọn ni wọ́n ti wà ní ilé ìwòsàn báyìí tí wọ́n ń gba ìtọ́jú. Táyé Currency ó sọ ọ̀rọ̀ yìí nígbà tí ó ń kópa níbi orin kan tí ó ń ṣe fún àwọn olólùfẹ́ rẹ̀. Ó sọ̀rọ̀, ó tọ́lẹ̀ la ó ní ṣùgbọ́n ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn kan tí wọ́n ké sí mi wípé kí n wá ṣe kinní ọ̀hún. Ó dárúkọ arákùnrin kan tí ń jẹ́ Sodiq Small London pẹ̀lú Àràbà. Ó tún dárúkọ ẹnìkan tó pè ní Bọ̀rọ̀dámúdà. Ó dárúkọ àwọn ènìyàn míì. Ó wá fẹ́ kí èpè àti àṣẹbọnu, ṣùgbọ́n wọn ní láǹfààní láti máa ka gbogbo àwọn ọ̀rọ̀ ńlá tó sọ. Ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde o. Ẹ lè mú kẹsì rí ẹ̀ níbẹ̀.
Lórí iná mọ̀nàmọ́ná tí ń ṣe mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, àná ní ìjọba àpapọ̀ ni wọ́n ti sọ wípé àwọn san nínú gbèsè tí orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n jẹ iléeṣẹ́ tí ó jẹ́ iléeṣẹ́ àpínná ní orílẹ̀‐èdè Nàìjíríà, iyùn GenCo, tí wọ́n ní iléeṣẹ́ yìí gangan ní máa ń pín iná láti ẹ̀yìn wá, tó sì jẹ́ wípé àwọn náà ni wọ́n ń ṣe àtìlẹ́yìn lórí bí a ti ṣe ń gba owó náà wọlé ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀, wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti jẹ owó tí ó tó tírílíọ̀nù 4 náírà, wípé owó yìí, owó tùlùtùlù tí àwọn ti ń sọ kó tó tó báyìí làwọn ti ń pariwo sétí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ọ̀ ń bọ̀, ọ̀ ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́, ẹ mọ̀ de àwọn kankan o. Bí ẹ bá de àwọn tó bá já àwọn já àwọn so, wípé ẹni tí ó bá so yóò ṣiṣẹ́ takuntakun o. Ṣùgbọ́n àwọn ní ẹ wò á ti sọ sọ sọ, wọn ò dáhùn kó tó di pé owó ó wá di tírílíọ̀nù 4 náírà. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ náà tí wọ́n sọ wípé ẹ wò, bí ẹ bá tètè pé ẹ gbé ìgbésẹ̀ lórí sísan owó yìí, ẹ rí á pa iná jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tí ò ní sí iná kankan. Ṣe bó ti ń ṣe mọ̀nàmọ̀nà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni kò wá tiẹ̀ ní sí nǹkan kan tí ẹ mọ̀ rí tàn ní orílẹ̀-èdè Nàìjíríà ni a sọ. Láti dóòlà ìgbésẹ̀ náà ní mínísítà fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, Adébáyọ̀ Adélabú, tí wọ́n ti sọ̀rọ̀ wípé lórí bí wọ́n ti máa ń bá àwọn òǹròyìn sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹfà rú ẹ̀ ti ọdún ti 2025 ni mínísítà ti wá sọ wípé ẹ wo, àwọn ti ní àjọsọpọ̀ àti àjọṣepọ̀ pẹ̀lú àjọ GenCo lórí bí wọ́n ti ṣe san owó òun ní ọdún yìí. At least èèbó tí wọ́n gbé lẹ́nu pé ọwọ́ akéré tán àrírú ẹ̀rí, wọ́n san ìdá 50 nínú owó òun, iyún 2 trillion, tírílíọ̀nù 2 náírà tí ó jẹ́ bíi ààbọ̀ nínú gbèsè tí ó wà ńlẹ̀, wípé a san kí ó tó di pé ọdún yìí òrò wa pè. Nígbà tí mínísítà ti ṣe ìlérí, oní GenCo wá ní ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe irú àwọn ìlérí òfegè bẹ́ẹ̀, wípé àwọn ìjọba tó ti lọ wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n sọ à ń faradà à ń fara kó tó di pé ó débi ó dé yìí. Ẹ wo, ẹ ti sọ báyìí, àlàgbọ́, ṣùgbọ́n àti ìgbà ò dìgbà tẹ́ ẹ bá tó san là tó mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ìní ẹ fẹ́ san owó yìí. Àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ báwo, ẹ lọ mú balance ẹ̀ nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tòní.
Jẹ́ kí n sáré mú eléyìí wá ní belenja o. Bí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n bá lè kan olóyè Adélábù nípa fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà láti díje du ipò gómìnà lọ́dún 2027, ẹgbẹ́ òṣèlú APC wọ́n máa wà nínú ewu ńlá pẹ̀lú bí gómìnà Ṣèyí Mákindé tó bá lè mú ọmọ oyè ní àwọn ẹkùn míì tí kìí ṣe ẹkùn Ìbàdàn. Ta ló sọ̀rọ̀ yìí? Àgbà amòfin ní orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Ṣítù, òun ni ó fi ọ̀rọ̀ yìí léde o. Insight Ọ̀yọ́ òun ni ó kọ ìròyìn náà. Olóyè Adébáyọ̀ Ṣítù tó jẹ́ mínísítà tẹ́lẹ̀ rí fún ètò ìkànsíra ẹni ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde fún gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú APC wípé ẹ ṣọ́ra ṣe o, tẹ́ ẹ bá lè kan olóyè Adélábù, tẹ́ ẹ bá lè kàn án nípa gẹ́gẹ́ bí ẹni tí ó gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà lọ́wọ́ nínú ètò ìdìbò tí yóò wáyé lọ́dún 2027, ó ló léwu fún yín o. Tí gómìnà Ṣèyí Mákindé tó bá lè mú ọmọ oyè ní ẹkùn tí kìí ṣe ẹkùn Ìbàdàn, ó ní ó ṣeéṣe kẹ́ ẹ fi mú kíyàn ọbẹ̀ tó láta. Olóyè tó tún jẹ́ àgbà amòfin tó jẹ́ ọmọ bíbí ìlú Ṣakí náà, ó sọ̀rọ̀ ilẹ̀kùn nígbà tí ó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan pẹ̀lú àwọn oníwèé ìròyìn Punch. Ó sọ̀rọ̀ yìí, ó sì tọ́lẹ̀ lá wípé èmi eléyìí.
Mi ò fẹ́ ṣe mínísítà, bẹ́ẹ̀ ni mi ò fẹ́ jẹ́ aṣojú, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ni wípé mo fẹ́ di gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ọjọ́ orí mi jẹ́ ọdún 72 gẹ́gẹ́ bó ṣe wí. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn yìí. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà. Ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ká mú eléyìí lóní belengan kí n tó máa lọ. Nínú ìwé ìròyìn The Nation ní eléyìí wà, níbi tí àwọn ìyálọ́jà àtàwọn olùtajà ní ìpínlẹ̀ Delta ní agbègbè kan, ìyún ọjà kan ní Warri, wọ́n ní ọmọbìnrin kan tí ó jẹ́ obìnrin ọlọ́pàá ní ó ti mọ tí orúkọ rẹ̀ ń jẹ́ Mercy Uche, tí ó sì jẹ́ wípé àná gangan ni àyájọ́ ọjọ́ òbí rẹ̀. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ọlọ́pàá wọn ní ọlùdé ní àwọn ọ̀pọ̀ ọgbà nígbà tí ó wà lẹ́nu iṣẹ́ rẹ̀ léyìí tí ó ti máa darí ọkọ̀, ìgbòkègbodò ọkọ̀ àti mú kí àlàáfíà kí ó lè jọba ní agbègbè wọn. Wọ́n ní ojú pópónà bí ti ṣe máa ń ṣiṣẹ́ rẹ̀ ńlọ́wà, bí ṣe ń ṣiṣẹ́ tí ń darí ọkọ̀, go come, go like this, go like this. Wọ́n ní iṣẹ́ òun ní í ṣe lọ ṣàdédé lọ́kàn rí pé àwọn èèyàn kan ń kọrin bọ̀ tìlù ti fọ́n tàwọn obìnrin àti àwọn ọkùnrin, tó sì jẹ́ pé àwọn ọlọ́jà ni wọ́n bí wọ́n ti ṣe pé bónú ní wọ́n bá ní òkú ọjọ́ bí òkú oríire. Ah, lọ́ba wò pé onímọ̀ ni ọjọ́ bí òun lóòótọ́. Wọ́n ní àwọn ìyálọ́jà yìí ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní máa kọrin rèkì wípé Mercy Uche, ọlọ́pàá tó dáńtọ́, tó dángájíá, tó fàlàáfíà, tó sì ń ṣiṣẹ́ rẹ̀ bí ó ti ṣe yẹ ni. Kí wàá ní ọmọbìnrin wo kínní fún bó ṣe wò wọ́n bá ó sì bú ẹkún wípé Ọlọ́run ọba o, àṣàyè lè padà celebrate mi, tí ó túmọ̀ sí pé àwọn èèyàn máa ń rí èèyàn lórí ní téèyàn bá ń ṣe. Ẹ máa ṣe dáadáa kẹ́ ẹ máa járí sí tiẹ̀ lọ ní ìròyìn yẹn ńlọ́bàdé o. Tẹ́ bá fẹ́ mú balance ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tòní.
Ẹ káfí léyìí ká fi súnmọ́ àwọn aráalé nítorí iṣẹ́ kan sì tún ń bọ̀ wá láìpẹ́ jọjọ. 070477064, 070477064, òun ni ojú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù ìròyìn tá a kà, òun ni kẹ́ ẹ dá sí o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lọ́, ẹ káàárọ̀ o.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Akójú o.
Ojúmọ́ ni o.
Àlejò lówó láti ìlú Wérelé.
Ẹ káàárọ̀ sà.
Nǹkan tí èmi fẹ́ sọ lórí ọ̀rọ̀ Rivers tí Wike sọ ń pa rẹ̀ wípé nǹkan tóun fẹ́ ṣe fún Fubara ni pé òun fẹ́ yọ pápátá ni, pé n tí bàbá Tinubu, ààrẹ number one ní Nàìjíríà, pé n tó ṣe pé ó fi gbà á kalẹ̀ ni. Ààrẹ sọ lásán ni, kò tí ì sọ bí tí ń lọ gẹ́gẹ́gẹ́gẹ́. Even gbogbo ẹni tí máa ń sọ nípa wípé nǹkan tí number one Tinubu, bàbá Mr President, pé tí wọ́n ṣe yẹn ní tí gbogbo ẹni tí máa ń sọ nípa rẹ̀ bẹ́ẹ̀ pé tí wọ́n ṣe dáa, àwọn náà support nǹkan tí èrò tí ń bẹ lẹ́mìí bàbá Tinubu àti Wike ní ń bẹ lẹ́mìí gbogbo rẹ̀ tí bá sọ pé tí wọ́n ṣe yẹn náà dáa. Nàìjíríà ò ní bàjẹ́ níbi tí gbogbo wọn bá lọ kí wọ́n sọ mọ́sálà.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Agbójúmọ́, Mr Smart ilé láti ìlú Màláàlé.
Màlálé.
Màlá.
Màlá.
Lápá abo apá abo ní ìpínlẹ̀ wo ló wà?
Ìjọba ìbílẹ̀ o?
Ìjọba ìbílẹ̀ Abẹ́òkúta náà.
Tó à ń gbọ́ yín sà.
Ní Ògùn State.
Ìpínlẹ̀ Ògùn nù, ẹ ṣeun.
Ìpínlẹ̀
Ẹ ṣé, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Dúpẹ́.
Ọlọ́run á dúró tì wá.
Àmín.
Ọ̀rọ̀ nípa iná ni èmi fẹ́ dá sí. Owó tí wọ́n fẹ́ san yẹn, kí wọ́n jọ kán bá gbìyànjú kí wọ́n san. Àwọn èèyàn ti wà lókùnkùn tó pàápàá ní Ògùn State wá ń bí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá ké tata sí ìjọba.
Bẹ́ẹ̀ àwọn tí ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ.
Ọlọ́run ní fúwásò fún ayé o.
Àmín, ẹ ṣé o.
Ẹ ṣeun.
Ẹ ṣé o, ẹ dàbọ̀ o. 070477064.
Lateef àjọ olójòkó Facebook, wọ́n ń kí a. Ọ̀kan láwọn Àyànkẹ́mi, àwọn náà ń kí a. Fatiu Azeez ń kí a. Abi Àṣìlá ń kí a. Shitu Yusuf, àwọn náà ń kí a. Mami K náà wà ń bẹ̀. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀. Ẹ kú gẹ̀gẹ́ o.
Àdúpẹ́, orúkọ yín o.
Ẹ kú ọdún àní Abdulateef Adéǹjì láti oríta. Lórí ọ̀rọ̀ Rivers, Because ohun tí PK sọ dúdú ọ̀rọ̀ ni. Ó dábàá parapara ló kù kí orílẹ̀-èdè kan tí state kan máa ń dàrú dàrú, the best thing kan declare state of emergency. But ọba declare state of emergency because tàbá wo ní wọn wà láti ibi kẹ̀kẹ́ kò sẹ́gbẹ́ àwọn honourable tí ń tẹ̀lé ní wọ́n dá àwọn náà dúró, àwọn gómìnà. Kódà tó bá yẹ pé wọn ò bá kẹ́kọ̀ọ́ lẹ́yìn oṣù 6 gan, wọ́n tó foṣù 6 míì kún orílẹ̀-èdè òde máa jà ká máa para wa, ká máa bà nǹkan jẹ́ náà. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀dọ́kùn tó rọ Ọlọ́run lọ́wọ́n bá wa ṣe.
Àmín, ẹ ṣé o.
Ẹ ṣeun.
07047700064 òun ni ojú òpó tó lu fótó sí ọ̀dọ̀ wa níbí yìí láti fi ìròyìn nípa ọ̀kan-ò-jọ̀kan àwọn ìròyìn tí a ti mú wá sí etí ìgbọ́ yín. Hello, ẹ káàárọ̀ o. 07047700064. Hello, hello, ẹ káàárọ̀ o.
Káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Bàbá àbókí lájà àdó àwáyé.
Látàdó àwáyé ìṣúlẹ̀.
Nípa ìtàwọn nípa mi fẹ́ sọ̀rọ̀ nípa.
Ó yá, ẹ sọ, à ń gbọ́ yín.
So ìdá àwọn tí mo fẹ́ sọ pé àwọn nípa wọn máa tó jẹ́ wọ́n yìí. So àwọn ẹ̀kọ́ máa mú ẹ̀kọ́ máa fi ní aláàrẹ̀ ẹ̀kọ́ máa mú gbogbo náà Nàìjíríà náà papọ̀. Ẹ̀ kó rí bẹ́ẹ̀. Ẹ̀kọ́ tí àìkọ́ máa àwọn tó jẹ́ owó yẹn kọ́ sí àfẹ́ wọn. Tí ẹ̀kọ́ tó kọ́ sí nìyẹn tí wọ́n máa ní ìbẹ̀sẹ̀ jẹ́ àdọ́rọ̀. Wọ́n máa fi wọn ní wàhálà.
Ọ̀dà, ẹ ṣeun. Ẹ ṣeun. Aláka Saheed lójú òpó Facebook, wọn kí a Síkírù Sọ́lì, ń kí a Ismail Àìlérò, àwọn náà wọn kí a Aminu Ọláyínká Yakubu, àwọn náà ń kí a. Ẹ ṣeun.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Olú ọmọ Jagaban láti Ìṣẹ́yìn.
Ẹ káàárọ̀.
Láti sẹ́yìn.
Nípa ọ̀rọ̀ tí ẹ̀yin bàbá wa Pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì tí wọ́n ń fọkẹ̀ sí ní 2007 nípa ọ̀rọ̀ gómìnà tí wọ́n kó gbàgbé rẹ̀. Kẹ̀kẹ́ ẹ̀yin bàbá wa Ṣèyí Mákindé kí wọ́n má rò pé ẹgbẹ́ kan APC máa mú wọn. Kí wọ́n kó gbàgbé. Ṣé àwọn ọmọ ìgbà wọn máa ṣe gómìnà ní ẹyẹ ọ̀rọ̀ ọ́nẹ́ tí wọ́n wà ń da gbogbo ẹ̀rú wípé ayé Nàìjíríà ọ̀jẹ̀wò ọ́nẹ́ wípé àwọn ń ṣe gbèsè lọ́wọ́? Ṣé ọ̀rọ̀ yẹn sọ ó dùn yín etí? Wọ́n à ń tọ́ báwọn tí wọ́n fi ṣe campaign, wọ́n mọ̀ pé àwọn tá máa lẹ̀ mọ́ pósítà wọn yẹn, wọn ò ṣe lè mú wọn lọ́yọ̀ọ́ sí.
Inú ti ń bí Inú ti ń bí yín, Olú ọmọ Jagaban, ẹ ṣe sùúrù.
Wọn ò lè mú Olú ọmọ Jagaban.
Ìròyìn tá a kà Kì í ṣe bí a ṣe kàròyìn lẹ́sẹ̀ dá sí òun.
Ìròyìn tá a bá kà ní kẹ́ ẹ mú. Polówó wọn tí ì kéde ìbò, ẹ̀bí tẹ́ ẹ ti ń gbà mú èròǹgbà àti yín lẹ fi ń mú, inú ti ń bí yín.
Amòfin Ṣítù òun ló sọ yìí pé tí wọ́n bá fẹ́ kàn nípa kì í ṣe Adélábù ló sọ yìí pé Wọ́n ó mú òun tàbí pé òun ó jẹ gómìnà.
Adélábù tí lóun fẹ́ jẹ gómìnà.
Amòfin Ṣítù, Barrister Ṣítù, òun ni ó sọ yìí pé òun fẹ́ di gómìnà. Ẹ farabalẹ̀ láti gbọ́ ìròyìn, kẹ́ sì farabalẹ̀ láti dá sí i. Àní ṣìṣe ọlágbára Ọlọ́run. 07047700064, 07047700064. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ Ṣẹ́gun ọmọ ayé ló ń sọ̀rọ̀ láti lérò.
Láti ìlú Ìlérò, ẹ káàárọ̀ o.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ dákun, ọ̀rọ̀ lérí náà lèmi náà fẹ́ bí àwọn ìjọba wa.
Ó yá, ó yá.
Ẹ ti ń bẹ̀ wọ́n, ẹ mọ̀ sọ.
Wọ́n fún wa ní ọlá pé òjò tí ń rọ̀ ni. Ooru mú. Ẹlẹ́kùn, ẹ bá wa bẹ̀ wọ́n kí wọ́n fún wa náà o.
Ẹ ṣeun.
Ọlọ́run ọ̀dà lè ṣe yín sí o.
Àmín o, ẹ ṣé o. Ọlọ́run dá gbogbo wa sí.
Àyànrónkẹ́ wọn kí alójú òpó Facebook. Àyàn Kórèdé, àwọn náà ń kí Adétọ̀nà Fájùlá àṣìṣọ lójú rọ́, àwọn náà ń kí Abíọ́lá Sunday ń kí a lójú òpó Facebook. Rájí Nasula Taiwo Anigilaji ń kí a. Ọlọ́run Tọ́ba Adékúnlé, àwọn náà ń kí a lójú òpó Facebook. Tèmítọ́pẹ́ Adéyẹmí Evalivet, Ọlákójọ Ìdòwú Alábẹ́lọ́wọ́, Suliat Kòfowórọ́lá, àwọn náà ń kí a. 07047700064 ònàjú òpó tí ọwọ́ náà kúló wa ní àyín. Hello. Hello.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ sá.
Ẹ kú ojúmọ́.
Yes sir, orúkọ mi ni Ọlálékan láti Ìmẹ̀kọ, Ogun State.
Láti Mẹ̀kọ nípínlẹ̀ Ògùn, ẹ̀ńsọ́lẹ̀.
Yes sir. Bẹ́ẹ̀ni. Ó rẹ ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí ni ọ̀rọ̀ nípa tí ààrẹ wa sọ tí wọ́n ní kí a lọ fọkàn balẹ̀ wípé wọ́n fi Jésù ṣe àkàwé wípé ohun tó bá lè kú tó jí dìde. Èmi bá ní kí n gba ààrẹ wa níyànjú wípé tí orílẹ̀-èdè Nàìjíríà náà bá máa dìde, wọ́n ní láti fi ara wọn ṣe ìrúbọ ààyè fún Nàìjíríà ni o, ẹnu ò ṣe o.
Ọ̀dà.
Ẹ ṣeun.
Ẹ ṣé o. 070477064, 070477064.
Adéyẹmí Ọlábọ̀dé láti Michigan, USA, àwọn ní ọ̀rọ̀ Wike ọmọ pa àwọn lẹ́rìn gidi gan mọ̀ ní torí àwọn ọ̀rọ̀ tó ń sọ, àwọn ọ̀rọ̀ tó lè dá wàhálà lẹ̀ sí ìpínlẹ̀. Ó túmọ̀ sí pé ọmọ ọmọ ṣe n tó ṣe nítorí ìfẹ́ tiẹ̀, pé ọfẹ́ mọ̀ọ́mọ̀ sọ ìpínlẹ̀ òun, ọfẹ́ sọ di tara tiẹ̀. Wọ́n wá ní gbogbo nǹkan náà ló ní ìgbà àti àkókò tí fi máa pòórá, pé kò ilé náà wà ní kò ní pẹ́ lọ bí wọ́n ti ṣe sọnù. Adéyẹmí Ọlábọ̀dé lójú òpó Facebook láti USA, àwọn ni wọ́n sọ yìí.
Abíọ́lá Apàṣẹ, wọ́n ní ẹ kú ojúmọ́. Adeleke Khadijat, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Hello, hello, ẹ ti wà ń bẹ̀, orúkọ yín o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Àbújá fáàrí pé kí wọ́n lé olúwa láti lè gbọ̀ngàn.
Láti ìlú Gàngàn, ẹ káàárọ̀.
Ọ̀rọ̀ lérí ti Alhaji Taye Currency yẹn. Ẹ bá ti lówó kọ̀ yẹ kí àgbàlagbà tó máa ṣe nǹkan tí wọ́n ṣe é mọ̀. Ẹni tí ó bá ti lówó ló máa ń ta tẹ́tẹ́. Èyí máa kọ́ gbogbo ọmọ Nàìjíríà náà lọ́gbọ́n ni o.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Kíní ìwòye ṣe tẹ́tẹ́ o, ìdókòwò ni. Ó kàn jẹ́ ìdókòwò tí wọn ò mọ̀, tí kì í ṣe ìdókòwò tó fi ìdí rinlẹ̀ fẹsẹ̀ walẹ̀. Ẹ kì í ṣe pé èèyàn ń ta tẹ́tẹ́ yìí jẹ yìí ò jẹ ǹǹ. Wọ́n fi owó síbì kan pé ọmọ ga sí i ni, láì mọ̀ pé ibi wọ́n fi sí ìgbó àtù ni, toró lè mọ̀ yí àwọn míì tán rò pé bóyá tẹ́tẹ́ tí à ń ta èyí jẹ yìí ò jẹ ní rárá, ó yàtọ̀. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ kú ètò, orúkọ mi nínú ọjọ́ sí.
Ọlánrewájú láti lówó.
Ìgbòho, Ìgbòho.
Tó, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀. Jẹ́rí lórí ọ̀rọ̀ òṣìṣẹ́ tí Barrister Shittu sọ yẹn. Kọ́ má fọkàn sí pé ládùúgbò wa yìí àwọn ọ̀rọ̀ náà lọ. Àwọn ọ̀gá kí ni wọ́n mú bọ̀ wá bàtí wọ́n lọ. Ẹ tó ẹ jẹ́ ká dé 2027 náà, ká wo ohun tí ó ṣẹlẹ̀.
Ọ̀dà.
Kálukú gbàgbé lọ́wọ́ táwa yìí, ọlọ́ba wa ṣe.
Ẹ ṣé o pẹ̀lú òye tiyín àti ojú tẹ́ fi wò ó. Ọ̀dà, Ọlọ́run ó jẹ́ kí gbogbo wa rọ́nà lọ.
Àmín o.
070477064, 070. Ká gbé ìpè ẹyọ kan sí i ká sẹ́mi mu díẹ̀ kó tó di pé àlejò wa yóò wọlé. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Orúkọ yín o.
Alábẹ́dé ní sọ̀rọ̀ látàdọ̀ wáyé.
Láti ìlú Àdó Àwáyé, à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ni. So nípa ọ̀rọ̀ bàbá tí tó ń bá ọmọ ìyàwó rẹ̀ ní nǹkan pọ̀ yẹn ni mo fẹ́ dá sí. Ṣé rí gbogbo nǹkan yẹn, ó ti ń ṣẹlẹ̀ ṣùgbọ́n kò ṣe bẹ̀rẹ̀ látòrí tiẹ̀. But ó yẹ kí àwọn ìjọba wa kí wọ́n fi ẹnìkan ṣe òfin kẹ̀ múlẹ̀ kókò. Àwọn tó wá ṣe ẹnìkan jófin nísìnyí, irú rò ní màá kùn. So kí wọ́n dákun, kí wọ́n bá tètè fi lé ìjòfin.
Ọ̀dà, ẹ ṣé o.
Àmọ́ náà ti ní iléeṣẹ́ yóò ní bàjẹ́.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o. Ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa náà ìgbà tá a bá padà dé.
I am a Muslim, Islam my deen.
Ilé ẹ̀kọ́ Man Muslim Association of Nigeria School tí ó wà ní Ìlúpéjú Estate, Òkè O, ń pe gbogbo òbí àti alágbàtọ́ kí wọ́n mú àwọn ọmọ wọn wá fún ẹ̀kọ́ tó dára. Ẹ wá gbọ́ o, à ń fẹ́ àwọn olùkọ́ tó dángájíá pèrègèdè nínú ẹ̀kọ́ ìmọ̀ mathematics, English, physics àti agric. Ẹ pè school principal Alhaji WB Kazeem sórí 08025783526 tàbí education chairman Alhaji Damola Tijani sórí 08074424082. Ẹ sì lè kàn sílé ẹ̀kọ́ Man Muslim Association of Nigeria School ní Ìlúpéjú Estate, Òkè O. Bẹ̀rẹ̀ láti dédé aago 8 òwúrọ̀ títí di aago 4 ọ̀sán. Ní ilé ẹ̀kọ́ Man, à ń fẹ́ ọjọ́ ọ̀la rere fún àwọn ọmọ wa.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ká gbé ìpè ẹyọ kan sí i, bóyá ìpè ẹyọ kan tó bá tètè rárí wọlé, tó tètè sáré wọlé, tó tètè yára kíákíá. 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, sàlámù alẹ́kùn arámọ́tòláwọ̀ bára.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Orúkọ yín o.
Alhaji Alhaji Ọláọ̀rẹ́ Arígbèrè kọ́kẹ́ láti láyé tẹ̀.
Láti lọ, à ń gbọ́ yín sà.
Ní àríwá Ìbàràpá ní Ọ̀yọ́ State.
À ń gbọ́ yín bàbá.
Ẹ̀ ń ṣe ń lẹ̀ bàbá.
Kí pé ẹkú ètò, Ọlọ́run ní jẹ́ kí sí pé Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o.
Àmín.
Àmín, ẹ ṣeun.
Ẹ̀yin ń lòyìn náà pẹ̀lú ògùn Ọlọ́run, ọwọ́ yín lẹ́ẹ̀ máa fi gbẹ̀sọ́ yín. Ọlọ́run ní jẹ́ kí wọ́n fa kọ́ọ̀bù gba iṣẹ́ lọ́wọ́ yín o.
Àmín o.
Àmín o.
Èyí tí ń fẹ́ rọ ń bẹ̀ nípa ọ̀rọ̀ ti iná tí táwọn òní ní àríwá Ìbàràpá, pàápàá jùlọ ní Ayétẹ̀, Tápà àti Gàngàn. A ti ní iná ní ọ̀dọ̀ wa nísìnyí.
Ìròyìn ní a ní kẹ́ ẹ dá sí bàbá. Ìròyìn tá a kà ní kẹ́ ẹ dá sí, kì í ṣe iná tẹ́ ẹ ní ní Ìbàràpá.
Àti ìlọ sí abala Vigilante àti ìlọ síbẹ̀.
Àkàyàn nínú apala vigilante nù. Àti ìlọbẹ̀ wọn.
Eléyìí náà la fi ṣẹnu ní déédéé síbí níbi à ń gbé ìpè lórí ìròyìn àjímọ́ná. Ká lọ sókè lọ́hùn, ìgbà tá a bá padà dé, ká jẹ́ iṣẹ́ pàtàkì tá a ní fún yín o. Ẹ kú kalẹ̀. Lèkélèké gbàràdá aláṣọ funfun, SIP 89.1 FM, rédíò tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòòwò, ọba gbogbo wọn.
SIP 89.1 FM, the Entrepreneur Radio.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
C 89.1 FM.
Ẹ káàbọ̀ padà, gbogbo etí tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa. À ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa láti bí wákàtí kan sẹ́yìn. Àti ní àlejò pàtàkì lórí ìròyìn wa fún títí òwúrọ̀ òní. Iṣẹ́ pàtàkì ni wọ́n sì fẹ́ jẹ́ fún gbogbo wa o, nítorí wípé nǹkan tó bá ṣe pàtàkì, ó yẹ kí àwọn ènìyàn pàtàkì kí wọ́n fi etí pàtàkì kí wọ́n fi gbọ́. Ìyẹn ni wípé àlàáfíà ara ọmọ ènìyàn pàtàkì ló jẹ́, nǹkan tó ṣe pàtàkì sí ni pẹ̀lú fún gbogbo àwọn ènìyàn tó bá mọ ìtumọ̀ nǹkan tó ń jẹ́ àlàáfíà. Àlàáfíà ara yín, àlàáfíà ara wa kò ní di fìàfìà. Iléeṣẹ́ Kaleba Herbal Therapy ni wọ́n ti wà níkàlẹ̀. Aṣojú wọn, wọ́n ti wà lórí ẹ̀rọ agbàgbé. Ẹ kú ojúmọ́ o.
A kí gbogbo etí tó ń gbọ́ wa kú ojúmọ́, a kí wa káàárọ̀ yìí. A gbàdúrà wípé ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìgbéga ni yóò jẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan wa. Mo ń kí wa ní orúkọ iléeṣẹ́ Khalifa Herbal Therapy, iléeṣẹ́ tí Ọlọ́run mi ràn lọ́wọ́ tó gbé kalẹ̀ nírú àsìkò yìí láti máa wá ọ̀nà àlàáfíà fún ogunlọ́gọ̀ àti ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ ènìyàn tí wọ́n bá bùkátà àlàáfíà. Eléyìí náà ni ó gbé wa wá tí a sì ń tẹnumọ́, tí à ń lu agogo rẹ̀ láti bí ọjọ́ mélòó kan, tí mo sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń gbọ́ wa lónìí, àwọn náà ó lè sọ pé lótìtọ́ àti ní òdodo, àsọdùn ò sí ń bẹ̀, bẹ́ẹ̀ ni àpọ́npo kò sì sí ń bẹ̀. Ṣùgbọ́n béèyàn ọ̀bá tí ì débẹ̀ lèèyàn máa sọ pé kí wọ́n tiẹ̀ ń ṣe ń bẹ̀. Mo fẹ́ rọ̀ wá láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa ní agbègbè Ìbàràpá, wípé a ti ń pariwo pé Sátidé Sátidé ní ó parí, òní náà ní Sátidé o. Ó túmọ̀ sí pé tí ó bá di bí aago 3 sí 4 lónìí, gbogbo pinpinpin ọ̀sẹ̀ ìlera tí ń lọ lọ́wọ́ lágbègbè Ìbàràpá nílùú Ayétẹ̀ yóò tẹnubodò lónìí. Tí ẹ̀yin náà bá wà ń gbọ́ mi, tàbẹ́ ní ẹni tí ò sí nítòsí tẹ́ ń wò pé àǹfààní ni mọ́jọ́ lọ, ẹ jẹ́ àbùmù, torí pé ìgbà tí gbogbo ẹgbẹ́ ẹni bá ń ṣe gbégbègbè, òun náà là bá wọn gbé. Tó bá dá ku èèyàn nìkan, ó ṣeé ṣe kéèyàn mọ́ lè dá gbé mọ́. Téèyàn bá sì lóhun ó gbé ńgbà náà gan, ó tún lè fẹ́ dẹ̀bi kó tún dáwọ̀ mọ́ èèyàn lọ́wọ́. Eléyìí náà ni a fi ń rọ̀ wá wípé òní Sátidé, òun náà lètò yóò parí ní agbègbè Ìbàràpá tó yóò wà nílùú Ayétẹ̀. Bí ẹ bá ń gbọ́ wa, ẹ jẹ́ á lọ sí gáràjì àwọn onímọ́tò tó wà ní ìlú Ayétẹ̀ lónìí. Látàgò 8 àárọ̀ yìí wọ́n ti wà ń bẹ̀ tí ó fi di aago 4 ìrọ̀lẹ́ lónìí, torí pé èmi bá ṣiṣẹ́ èèyàn náà ní àsìkò ìsinmi. Fún ìdí èyí, gbogbo àwọn àìlera, gbogbo àwọn àìsàn Àwọn wúwú wọ́wọ́wọ́ Kùdìẹ̀ tó bá kù nínú àgọ́ ara wa, ẹ já lọ ṣàlàyé ńbẹ̀, ẹ já yọjú sí wọn.
Àwọn kùdìẹ̀kudiẹ. Èèlò ni wọ́n mú lọ́wọ́? Torí ẹlòmíín ṣe ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́ ni.
Ẹni tí ṣe ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, bẹ́ẹ̀ bá gbọ́ àkọmọ̀nà wa, ẹ rí wípé ₦2,000 ni wọ́n pè é. Nínú 2,000 yìí láti gba káàdì ńbẹ̀, láti gba marathon big bottle ńbẹ̀, láti gba marathon flusher. Eléyìí tó pé tá a bá tó pọ̀ mọ́ra wọn, ó ti lé ní, ó ti wọ 6,000 plus. Ṣùgbọ́n wọ́n sọ fún wa wípé gbogbo nǹkan wọ̀nyí pẹ̀lú àyẹ̀wò ọ̀fẹ́, ₦2,000 ni. Ẹnìkan mọ̀ sọ wípé ọgbọ́n àti kóni lẹ́ran jẹ ni. Nígbà míì bẹ́ẹ̀ tọ́ yẹ pé bí ẹni tí nǹkan bá ń ṣe, tí bá ń ro èyí tọ̀hún, ó ṣeé ṣe kéèyàn ó múfo. Iná làwọn àgbà fi sọ pé èèyàn tí bá ń lé ikú méjì, wọn ni yóò pòfo. A lè fẹ́ kó owó sápò ká tún fẹ́ wá àlàáfíà, ọ̀kan lèèyàn ó múnú méjèèjì.
Owó la fi wá àlàáfíà.
Owó la fi wá àlàáfíà.
Ẹlòmíì gan kì í sì ṣòwò púpọ̀.
Kì í sì sowó púpọ̀.
Ìgbésẹ̀ ló nílò.
Tí wọ́n bá ṣàyẹ̀wò fún ọ tán nísìn, tí wọ́n ní ọ̀yá ọ̀rà bóyá balm ni wọ́n kọ fún ọ, which is 15, tí wọ́n ní lọ́ọ́ ra marathon antidote, ìyẹn apààrùn, tí wọ́n ní lọ́ọ́ ra igbá tó gbogbo ohun tá à ń sọ yìí nísìn lórí between 5,000 ₦10,000.
Ẹ wá máa wo owó tẹlòmíì fi ń ṣe fàájì nílé afẹ́.
Nílé afẹ́ tó fẹ́ fami ara, tí ó jẹ súùpù, ó tún lè gbé tẹ̀gbẹ́tẹ̀gbẹ́ lọ́wọ́ tí yóò tún
èyí ẹ̀fún ní ó tún lè gbé lọ́wọ́.
Tẹ̀gbẹ́.
Tí wọ́n jọ mọ ṣẹ́jú síra wọn.
Tó pé Tọkítọ́ nàwó já lòun ọmọ náwó sí.
Alábàárò. Alábàásọpọ̀.
Ah, ok, so tún gbọ́.
Àwọn tó nírun mú.
Sọ ń gbáyàn fẹ́ Àwọn eléyìí náà ó túmọ̀ sí pé ó ti já sí.
Ó ti já sí.
Ó ti mú wọn lọ bẹ̀.
Ó ti já.
Mọ̀já.
Ọmọ kàtá adúkẹ́ fọlọ́n. Eléyìí náà là ń sọ pé owó kékeré òun náà là ń mú dání láti ra àwọn oògùn tí wọ́n bá kọ fún wa lẹ́yìn tí wọ́n bá ṣe àyẹ̀wò fún wa tán. Ẹ mọ̀ wá jẹ́ àtànra wa, owó yóò tówó táì wọkọ̀ rè Ìbàdàn, táì wọkọ̀ rè kó tó nǹkan bá di kẹrẹkẹrẹ tán, tó bá búrẹ́kẹ́, Ọlọ́run níjó búrẹ́kẹ́ mọ́ wa lọ́wọ́.
Àmín.
So ìdí náà ni tá a fi ń gbà wá yànjú pé ayé tí ò jìnnà sí wa o, láti rú àwọn èèyàn wá, láti là láti àwọn èèyàn wá. Ìwọ wá wà lọ́fẹ̀ẹ́ gùn, ìwọ ń bẹ ní Òmìnìgbò, ìwọ ń bẹ ní Kóńkó, ọ̀ ń bẹ ní Òkè Àyìnsà, ọ̀ ń sọ wípé ọ̀nà jìn, àbọ̀ ń bẹ ní Alágbà, ọ̀ ń bẹ ńlá ọ̀wá lọ́nà jìn, Ọ̀ ń bẹ ní Èrúwà.
Ọ̀ ń bẹ ní Èrúwà.
Gbogbo àwọn tí ń ti àyín lọ ìlú òyìnbó wá láàfíà lọ sórí wọn, orí wọn wá pé ní.
Ibì kan ò jìn láti wá àlàáfíà lọ.
Wọ́n mọ tí wọ́n ń ṣe Wọ́n mọ tí wọ́n ń ṣe. So títí aago 4 ìrọ̀lẹ́ yìí yóò parí lágbára Ọlọ́run. Tá a bá sì ti ń sígbá nílùú Ayétẹ̀ báyìí, à ń kó angara wa lọ sí ìlú Ìgànná. Ìgànná ọmọ àjìbá, ẹkú ìmúralẹ̀ Iléeṣẹ́ Khalifa Herbal Therapy.
Ìmúrakalẹ̀. Ọjọ́ wo ni ti ìlú Ìgànná ó bẹ̀rẹ̀?
Lágbára Ọlọ́run, lọ́jọ́ Monday ọ̀túnla ó ní tìlú Ìgànná ó bẹ̀rẹ̀. Gbogbo àwọn èèyàn wa tó wà ní Ìwéré ni, tó wà ní Jìó, tó dé Ayétòrò, ilé Ayétòrò, gbogbo Ìtasá, Ìtasá, Ìtìlẹ̀, ẹ máa bọ̀ wá sí ìlú Ìgànná.
Ìtasá ni.
Ìyẹn àwa ẹlẹ́kọ̀ọ̀kan náà, àǹfààní wà fún wa ní ìlú Ìgànná láti wá ṣe jàǹfààní ètò ọ̀sẹ̀ ìlera Ètò ó bẹ̀rẹ̀ nílùú Ìgànná lọ́jọ́ Monday.
Jàǹfààní ọ̀sẹ̀ ìlera. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, ìgbà tá a bá padà dé, á tún máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Gbogbo Ìbàràpá méjèèjì, ẹkú àmójúbà. Khalifa Herbal Therapy dé. Iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tó ń pàjẹ́ bíi dógùn ìbílẹ̀ tí gbogbo ayé ń polongo. Marathon Extra Bitter ló gbọ́sẹ̀ lẹ́ra kalẹ̀ gbà fún gbogbo wa láti ṣàyẹ̀wò ara. Ká ṣètọ́jú kùdìẹ̀kudiẹ tí bá ní ìjàdágbò ara. Ó yá, má dúró, má rọsẹ̀. Má fọwọ́ tó ń dùn ẹ̀ sábẹ́ aṣọ. Khalifa Herbal Therapy ni ó yọjú sí. Lọ́fíìsì àwọn union tó ń bẹ ní gáràjì nílùú Ayétẹ̀. Látago 8 àárọ̀ dago 6 àrọ̀lẹ́ lẹ́yìn fi máa bá wa o. ₦2,000, 2,000 ní ẹmú dání tẹ́ ẹ bá ti ń bọ̀. Nínú ẹ̀ la ó ti gba Marathon Extra Bitter big bottle ńlá. Nínú ẹ̀ la ó ti fún yín ní Marathon Flusher. Nínú owó iná la ó ti ṣàyẹ̀wò fún yín. Mọ̀bí táìsàn tàbárùn lúgọ sí lágọ̀ọ́ ara. Ká tó lè mọ̀rú ìtọ́jú tá a ṣe fún yín. Monday April 14 títí di Saturday April 19. Lọ́sẹ̀ ìlera yóò fi máa wáyé nílùú Ayétẹ̀. Ẹ máa pe 09069234633. Khalifa Herbal Therapy lónìí. Gbogbo Ìbàràpá méjèèjì, ẹ jẹ́ wà lálàáfíà.
Kì í ṣe Ìbàràpá méjèèje nìkan ló gbọ́dọ̀ wà ní àlàáfíà, gbogbo ènìyàn ni ó gbọ́dọ̀ mú àlàáfíà ní kókó.
Ó ṣe
Ṣùgbọ́n Ìbàràpá ní ọ̀sẹ̀ ìlera ni wọ́n gbé lọ láti iléeṣẹ́ Khalifa Herbal Therapy. Ìyẹn ni ó fi jẹ́ wípé àwọn Ìbàràpá méjèèje wọ́n gbọ́dọ̀ fọwọ́sowọ́papọ̀ kí wọ́n ó sì mọ̀ wípé àlàáfíà ó ṣe kókó, ká má fi ọwọ́ ẹ̀rẹ̀hẹ̀hẹ̀, ọwọ́ yọ̀bọ́kẹ́, ọwọ́ tí ò nítumọ̀, Ọwọ́
Kò ṣeé fi mú o. Ọwọ́ bọ́ bá ti rí àrí.
Bọ́ bá ti rí àrí, bó ṣe mọ́ ń ṣe nìyẹn, yóò padà lọ. Ó léwu.
Ó léwu.
Kí ni yàtọ̀ sí àyẹ̀wò ọ̀fẹ́, gbígba Marathon big bottle, kí ni tún ní àǹfààní míì tí wọ́n ó tún jẹ?
Káàdì. Àǹfààní míì táwọn èèyàn wọ́n jẹ ni wípé nígbà tí wọ́n bá ṣe àyẹ̀wò fún wa, tí Khalifa bá kú ní Ayétẹ̀lá òní, Àǹfààní ti wà fún gbogbo àwọn tó bá ti ra egbògi yìí tẹ́lẹ̀ tí wọ́n wò pé òkè, ṣé àwọn ṣẹ̀ṣẹ̀ wá máa lọ sí àbírè Ìbàdàn lọ bá Khalifa ni?
Òní.
Ẹ mọ́ dààmú jìnnà. Ní wọ́n ti ṣètò nílé àfa Fatai láti bíi mọ́sálásí Congo nílùú Ayétẹ̀, nílé Ẹlẹ́gùn nílùú Tápà, egbògi yìí ti wà lọ́dọ̀ wọn tí ò ní ná àwọn èèyàn lówó ju pé kákan gun ọ̀kadà láti Tápà ní àbí láti Ayétẹ̀ ní ká lọ Ká lọ sílé Ẹlẹ́gùn,
Ibi tá ẹ bá wà.
Ìyẹn ń bọ́ síbi àárín gbùngbùn.
ká lọ rà Àárín gbùngbùn. Eléyìí náà láti tó fi ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tó ń gbọ́ wa náà ní Ìbàràpá, tí a bá fẹ́ jẹ́ alágbàtà egbòogi yìí, àǹfààní wà dáadáa. Nọ́mbà tẹ́ pè sí ní 090 69 23 46 33.
090 69 23 46 33.
Nọ́mbà yẹn ni ká pè sí.
Ẹ wá tún pè kán má jí pé wọ́n
090 69 23 46 33.
090 69 23 46 33.
Nọ́mbà iléeṣẹ́ Kàlẹ́fà nìyẹn. Gbogbo ìbéèrè tẹ́ bá ní, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ kí wọ́n ṣàlàyé fún, yálà ẹ ti ra egbòogi wa, yálà ẹ ti gba ìtọ́jú, ẹ tún ṣàkíyèsí àwọn nǹkan kankan tẹ́ ń wá àlàyé lórí rẹ̀, ẹ pè nọ́mbà yẹn, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wa wọ́n dá yín lóhùn.
Tó ẹnìkan sọ pé kí n bi yín ní ìbéèrè yìí o.
Ok.
Bóyá ó ṣeé ṣe wípé ó gba káàdì ní Ìbàràpá méjèèje, ẹ sì tún sọ wípé ẹ fẹ́ ṣe ọ̀sẹ̀ ìlera míì ní ìlú Ìgànná.
Ayétẹ̀. Àmì ní Ìgànná.
Ní Ìgànná, pé yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Ajé. Tó bá mú káàdì tó gbà ní ìlú Ayétẹ̀ tó mú wá sí Ìgànná, só ṣiṣẹ́?
Kódà bí nígbà tí a ṣe ní òkè ò, téèyàn bá ti gba káàdì wa níbì kan, tó bá mú wa, ó ṣiṣẹ́.
Ṣé owó rẹ̀ ó wá dínkù àbí ò dínkù?
Tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ níbi tó wá bá wa yẹn náà ni ó ṣẹlẹ̀ sí.
Tó.
Àǹfààní náà lòun náà ó jẹ níwọ̀n ìgbà tó ti gba káàdì tẹ́lẹ̀.
Òun náà jẹ.
Sẹ́yìn tí àlàyé tá a ṣe yẹn ti nítumọ̀.
Bẹ́ẹ̀ni.
Kódà kó jẹ́ pé Ọ̀yọ́ la ti gba káàdì, tá a ti ní káàdì iléeṣẹ́ wa lọ́wọ́, tí a wá wá sí Ìgànná níjọ́ Monday nísìn, treatment tí wọ́n fún ẹni wọ́n bá ṣẹ̀ṣẹ̀ gba káàdì, òun náà ni wọ́n fún ọ̀hún náà.
Tó ó dà, ẹ ká tún dé òkè lọ́hùn-ún kó tó di
Mo ti ẹ̀ ń wò wípé a lè rí àwọn tí, torí àwọn kan sọ lánàá pé àfààyè lẹ̀ fáwọn láti jẹ́rìí, àwọn fẹ́ sọ̀rọ̀ nípa egbòogi yìí, nípa báwọn ṣe ti rí ọwọ́ rẹ̀ nínú àgọ́ ara wọn.
Ọwọ́ rẹ̀ bó ṣe ṣiṣẹ́ sí.
So afẹ́fàyè lẹ̀ láàárọ̀ fáwọn èèyàn.
Ẹ̀yin tẹ́ ẹ bá pè wọlé, ajẹ́yìn tẹ́ ẹ ti rà á, tẹ́ ẹ ti lò ó, tẹ́ ẹ ti ríṣẹ́ ẹ̀.
Kẹ́ ẹ máa múra láti pè wọlé o. Kádókè lọ́hùn, ìgbà tá a bá padà dé, á sì ojú òpó kalẹ̀. Ẹ kú kalẹ̀.
Gbogbo ìlú gbọ̀nà àtòkè ìhó, ẹkú oríire o. Ọ̀sẹ̀ ìlera tá a ti ń fojú sọ́nà fún nílé iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ní Khalifa Herbal Therapy tí wọ́n ń ṣèlú mọ̀ọ́ká jábí dógùn ìbílẹ̀ ní Marathon Extra Bitters gbé kalẹ̀ gbà fún gbogbo ẹni tó ní kùdìẹ̀kudiẹ kọ́ lágbo ara. Ká dórí ibùsùn, ká má rọrùn sùn. Kẹ́gbẹ́ kórí ó máa sán ni. Káyà ẹni ó máa já pìpìpì. Apákọ̀ ẹsẹ̀ kan tó ṣe wọ́jọ́ lọ. Tọrọ òfẹ́ já gara lẹ́nu mọ́. Kí nǹkan dín kùdùrù sọ́wọ́ àṣàlẹ́nu obìnrin. Gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fẹ́rẹ̀ ìgbéyàwó àbí gbogbo àpẹẹrẹ yòówù tẹ́ bá ní lágbo ara. Ibi ọ̀sẹ̀ ìlera yìí ni ẹ máa bọ̀. Gbogbo ẹ̀yin èèyàn jákèjádò ìlú Ìgànnà, ẹ máa bọ̀ ní Town Hall látago 8 àárọ̀ dago 6 àrọ̀lẹ́. Ló fi máa rí wa ń bẹ̀. Ẹ̀yin tí òkè o, ẹ máa bọ̀ ní Ìsìá Ìdí Àrà lọ́dọ̀ bàbá mẹ́ta Jànóró. ₦2,000, 2,000 ní ẹmú dání pẹ̀lú owó péréte tẹ́ ò fi rògùn. Nínú 2,000 yìí láti fún yín ní káàdì. Nínú ẹ̀ láti ṣàyẹ̀wò fún yín láti mọ ibi tí àìsàn wà lágọ̀ ara. Nínú ẹ̀ lẹ́ fi gba Marathon Extra Bitter big bottle. Nínú ẹ̀ lẹ́ ti gba Marathon Flusher. Ṣẹ́ẹ́rì kó kọjá bẹ́ẹ̀. April 21 títí dé April 26 lọ́sẹ̀ ìlera yóò fi wáyé. Ìwọ náà dìde lẹ̀, yọjú sí wa o. Ẹ bá pè 09069234633. Khalifa Herbal Therapy ló pé àìlera ò ṣe dúró wò.
Ẹ jẹ́ kí n tara ṣe àtẹnumọ́ kan lórí àkọmọ̀nà tí a gbọ́ yìí. A ti gbà lérò wípé ká wá ṣe fún feedback nílùú Òkè-Òò, òun ló bá àkọmọ̀nà yẹn wá pé Ìgànná àti Òkè-Òò, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lágbègbè Òkè-Òò, ẹ dákun, ẹ má bínú, a ní lè wá sí Òkè-Òò fún àkókò yẹn. Ìlú Ìgànná là á wà ní town hall nílùú Ìgànná.
Òkè ò fi bẹ́ẹ̀ jìnnà sí Gànná.
Àwọn tó bá wá lè wá sí Ìgànná náà látòkè Òò, torí pé ńgbà wà lókè Òò náà, àwọn ará Ìgànná náà wá.
Látòkè
Ẹ̀yìn fún àwọn Ìwéré wá.
Òkè ò náà Kí wọ́n lọ sí
Kí náà lọ. So ìlérò Kò síbi tó jìnnà.
Ibo tiẹ̀ ló jìnnà jù fún ìlera ara ẹni?
Ẹ ká sí ojú òpó kalẹ̀ báyìí: 070477064, 070477064. Òun ni ojú òpó tí ẹ fi sọ ọ̀rọ̀ kan tàbí èkejì àti ìjẹ́rìí nípa marathon Extra Bitters
Extra Bitters, àti Khalifa Herbal Therapy, gbogbo egbòogi tí ó jáde ní iléeṣẹ́ wa. Ẹ má wàá lọ sí ọjà ìsìà kẹ ní wọ́n ní 2,000 ní o, kò rí bẹ́ẹ̀ o, kò sí promo lókè o.
Khalifa Herbal
Ẹ káàárọ̀ mà.
Akúgbà yẹn dúró.
Àmàdúpẹ́ fọlọ́hún.
Akọ́ra ajé iṣẹ́ wo ní ìdìtẹ̀ mọ́ wa lọ́wọ́ o.
Àmín, àmín yà á láwọn.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń káàkiri ìlú kọ̀ọ̀kan ìlú kọ̀ọ̀kan yẹn. Torí àwa náà ti gbà á ti bẹ̀rẹ̀ sí ta marathon yìí nìsín. Ọjọ́ gan. Màmá wẹ́rẹ́ láti ìlú Ìràwọ̀. Àwa fẹ́ yí pé àǹfààní ìlera yẹn. Tẹ́ bá wà ní ẹ̀gbẹ́ wá ìlú Ìràwọ̀.
Ọ̀dà, ọ̀dà.
Ọlọ́run aláàánú ó sì wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Mo pè yín nígbà tẹ́ wà ní Ṣakí náà. Pé Ṣakí ò jìnnà sí wa, láti Ṣakí yẹn lẹ́ẹ̀ bá ti dọ́dọ̀ wa. À ń dúpẹ́ fún yín pẹ̀lú iṣẹ́ oògùn tẹ́ ń ṣe o. Torí bó bá ti di láàárọ̀ báyìí ni wọ́n wà ń béèrè marathon yìí. Ẹ dákun, ìyá wẹ́rẹ́, oògùn táwọn ń foyin ló ń kọ́, oògùn tí wọ́n fàdí ló ń kọ́. Bí ẹ ṣe ń polú ẹ̀nì, àwọn ọ̀pọ̀lọpọ̀ ń gbọ́, tó sì jẹ́ pé bí wọ́n ṣe ń gbọ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ń wá. Ọlọ́run aláàánú ò ní já ṣiṣẹ́ ṣe.
Àmín o.
Àti gbà yí ná, lágbára ògbọ́ Ọlọ́run àní kábàámọ̀ ọ̀bùn bẹ́ẹ̀.
Àmín.
Ẹ̀yin ní òsì ṣe ń wúre.
Àmín.
Àwa tá à ń sì bá yín sà ní àwa ní òrí wúre gbèsè bẹ́ẹ̀.
Àmín, àṣẹ.
Ọlọ́láwà lákùúwátá.
Ìlà bìláhì.
Ẹ ṣé o, ìyá wẹ́rẹ́ láti ìlú Ìràwọ̀.
Dúpẹ́. Gbogbo àwọn ìlú tó ń pè wá, Babọdẹ náà, àbíkọ́mú Babọdẹ, àwọn náà béèrè lánàá pé àwọn ń wá èrò ètò yìí ní àdúgbò àwọn tó àlàálẹ̀ àlàkalẹ̀ ni.
Èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì.
Torí pé gbogbo ibi tí à ń lọ kì í ṣe péjọ wọ́n pè wá òun náà là ń lọ ọbẹ̀, torí pé àwọn kan ti wà ńlẹ̀ already. So Ìbàdàn bẹ́ẹ̀ ńlẹ̀ ní ìsìn tó ti wà ní pipeline, ẹ sì mọ̀ bí Ìbàdàn ṣe tó. Ẹ̀pẹ́ ń bẹ ńlẹ̀ tí a fẹ́ lọ. Àwọn ará Ìjẹ̀bú-Igbó náà, àwọn náà ń pè. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́.
Àmín.
Àádọ́dọ̀ tìyín náà lágbára Ọlọ́run.
070477064, 070477064 lójú òpó. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín o?
Àlejò Adébálé.
Kí lẹ pè é?
Àlejò Adébálé.
Elijah Adébọ̀wálé. Tọ̀.
Ẹ̀dọ́ ibi tí ẹ̀yin iléeṣẹ́ yóò ní ìdàrú.
Àmín o.
Àmín o.
Iléeṣẹ́ yóò ní ìdàrú o.
Àmín.
Agbára Ọlọ́run, àṣejèrè bá máa ṣe.
Àmín o.
Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ń ṣe, téèyàn bá fẹ́ lọ bẹ̀, kó mú owó 2,000 lọ́wọ́. Tí bá ti ń lọ bẹ̀, kó múra o, torí tí wọ́n bá ṣe sẹ́hun tí bá ń ṣe tó bá kàǹpé, tó má di pé nígbà òun ò mú kẹ lọ́wọ́, kó mówó lọ́wọ́. Tí wọ́n bá ṣe òògùn fún tí bá ń ṣe tó bá kàǹpé, kó lè fi lówó rà. Ṣùgbọ́n ẹ̀yìn
Ẹ́.
Kí lẹ pè é? Ọ̀dà.
Ohun tó bá tágbára ẹ bá ká, ó mú owó lọ́wọ́ dáadáa.
Ọ̀dà, ọ̀dà.
Ẹ ṣeun bàbá.
Tí wọ́n fún ní 2,000.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àwa ti lọ, a sì ti ṣàǹfààní rẹ̀ kọ́lọ́ Olódùmarè kọjá.
Ẹ̀yin ti lọ, àtìlú wo lẹ́yìn ti lọ?
Iṣẹ́ yóò ní ìdàrú o.
Bàbá.
Láti Tápà.
Láti Tápà.
Ok, ẹ ṣeun.
Tọ̀, ẹ ṣe o bàbá, ṣe ti gbọ́ báyìí, àfa sọ̀rọ̀.
Bàbá ṣàlàyé bó ṣe
Bó ṣe rí, ńgbà wọ́n ti lọ.
Ẹ wá mú àṣẹ lẹ̀ dáadáa, àìbá a mọ̀ ọmọdé pé ìsìn rántí mo sì nílò kínní yìí
Ẹ o, kọ́mọ́ bàjẹ́ rìn ẹ̀ méjì, òun náà ni tí bàbá ń sọ. Pàápàá jùlọ ẹni ó bá wá láti ibi tó ra jìnnà díẹ̀.
Jìnnà díẹ̀.
Yóò máa gbé,
Para para
tó wá lọ tó tún bọ̀.
Ayé sì tún wá tuntun de ayé rọ̀rùn sìn.
Ayé ìrọ̀rùn tó dákàn ló jẹ́ rántí wípé gbogbo àwa tọ́nà wa bá jìnnà, bóyá a ti lórí tàwa tún fẹ́ rà á, tí ẹ bá ti pè wá, tẹ́ ẹ sẹ́ǹdì owó, wọ́n bá wọn gbé fún ọlọ́kọ̀ tí ó gbé dé ọ̀dọ̀ wa tí ẹ lọ gbà á.
Ṣùgbọ́n àyẹ̀wò ń kọ́ irú àsìkò yìí náà ń kọ́.
A ní àwọn tó ti lò
Tó ti lẹ́yìn tó ti ń lò tẹ́lẹ̀, tó wá tún nílò ẹ̀ pé kíní yìí dáa fún ìlera mi, owó tún fẹ́ sí ẹ máa pè.
Ẹ lè pè.
Kan tí bá ti fowó sọwọ́, kò sí ìyọnu, kò sí pé alágbèédá iléeṣẹ́ tó fẹsẹ̀ rinlẹ̀ ni.
Nọ́mbà tán pè gangan ní kẹ́yìn ó pè jáde pè sí.
pè sí.
Ká tún wojú òpó, bóyá tún rí èèyàn kan sí. Hello, hello, ẹ ti wà ń bẹ̀, ẹ káàárọ̀ o.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Orúkọ tèmi Lukman Asisi láti Ìtẹ̀síwájú Òtù.
Ok.
Ẹ dákun torí Ọlọ́run, a ní ìdí program yìí ní Òtù. Torí pé a ti ń gbọ́ láti bí almost 2 months tó ti kọ́kọ́ ṣe tẹ́lẹ̀ náà láti ń gbọ́ tẹ́lẹ̀. Ó sì wù wá bẹ́ẹ̀ pé kẹ́ gbé wá síbẹ̀ yẹn náà káwa náà lè jàǹfààní. Torí pápá yẹn jì sí àwa, ó jì púpọ̀.
Ó jìn.
Ọ̀dà.
Kò sí wàhálà.
Ọ̀dà, wọ́n ti gbọ́, wọ́n ti kọ́ kalẹ̀.
A ti gbọ́.
Ẹ ti gbọ́, ẹ fọkàn balẹ̀.
Ah, lábẹ́ bẹ́ẹ̀, kó tó di pé torí aago wa díẹ̀díẹ̀ ọ̀ ń kà á, ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ṣe àtìlẹ́yìn kan tàbí òmíì fún wa nílùú Ayétẹ̀, pàápàá jùlọ àwọn onímọ́tò. Ńgbà wọ́n fẹ́ ṣèpàdé wọn níjẹta, wọ́n ní láti fi ọ́fíìsì lẹ̀ pátápátá fún wa. Wọ́n lọ ṣe ìpàdé ń bò mí pé ètò eléyìí àǹfààní ló jẹ́ fún gbogbo ìlú. Àkẹ́ alága alàgbà Dàda, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ union tí a mọ̀ sí PMS ní ìlú Ayétẹ̀, ẹ ṣe fún oore ọ̀fẹ́ àti àtìlẹ́yìn yín. Ọlọ́ọ̀bá mi yóò bá wa dúpẹ́ fún yín o. Gbogbo àwọn àgbààgbà nílùú àmì ọkàn wá, wọ́n wá jókòó, wọ́n wá wo bó ṣe ń lọ. Inú ẹ̀ náà lọ̀rẹ́ wá wà, àgbà Mukaila nílùú Ayétẹ̀, àdúpẹ́, ṣeun o. Bàbá wa Alhaji More Blessing, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ tìyín náà. Ọlọ́ọ̀bá gbogbo àwọn ọ̀dọ́, in fact àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó pé mi ò tiẹ̀ tún mọ̀ pé ó tún lè àwọn ọ̀dọ́ wọn pé kí la tún lè bá yín ṣe, kí la lè bá yín ṣe, kí la lè bá yín gbé níbi tí wọ́n fi ìfẹ́ hàn dé.
Níbi tí wọ́n fi ìfẹ́ hàn dé.
So a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ayé tẹ̀ ẹ jọ wá lójú gan ni o. Ọlọ́run bá mi yóò bá wa ṣe dáadáa fún ìlú yẹn, ọmọ rójú yóò mọ ráàyè lágbára Ọlọ́run, àwọn gbogbo yóò sì mọ̀ ṣe déédéé ńbẹ̀.
Ṣé àwọn ọ̀dọ́ lọ́kùnrin nìkan ni wọ́n sọ pé kí la lè bá yín ṣe? Àwọn ọ̀dọ́ lóbìnrin ní ọ̀wá ni?
N ta fi ń sọ bẹ́ẹ̀ náà ni wípé ẹ mọ̀ pé àwọn àgbàlagbà wọ́n ní jìnnàdù tí ń lùlù òǹgọ̀, wọ́n ní gídádò tí ó jo ìsọ̀bọ. Ẹ mọ̀ pé ibi tó bá yẹ ká kẹran sí, tá a bá lọ kádìí ẹ bẹ̀, èèyàn lè ó lè di nǹkan, ó lè láàyè.
Àti pé ẹbí ẹ̀ tí ń béèrè yìí, wọ́n ti lọ́dọ̀ọ́, èwo ni ọkùnrin kan, obìnrin kan?
Níbi tá a bá
Kí ni personal interest?
Èwo ni kì í ṣe personal
Ó ti sọ̀rọ̀ ẹ̀dá lágbẹ̀dẹ báwọn tí ń lu yẹn lójú kan, ó ní tó fẹ́ mú jáde ńbẹ̀.
Kò Ibi ọ̀gẹ̀ fìlà sí yìí náà ló jẹ́ kí n béèrè bẹ́ẹ̀.
Adúpẹ́. Ọ̀dà ọ̀dà ọ̀dà, adúpẹ́. Ẹ̀yin gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ atọ́kùn wa náà, a kí yín lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun torí pé ẹ̀yin náà dúró tì wá nínú ìfẹ́ tẹ́ fi hàn òun náà ní gbogbo ìta àjọ ń ṣe yìí. Ẹ fajúro sí wa, ẹ sì pé kí àṣejù àwọn eléyìí má pọ̀. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ̀yin náà ẹ ṣe gba èrè ni.
Àmín Ọlọ́run.
Ẹ ní ṣe lásán o. Ẹni ẹlẹ́ni ò wá ní cough syrup, oògùn ikọ́ fún gbogbo àwa tí a bá rí pé ọmọ wa ń húkọ́ tàbí àgbàlagbà náà tó hù tí ò lọ, ẹ̀já lọ béèrè fún. Nọ́mbà wa rèé: 09069 23 46 33, 09069234633.
69 23 46
Gbogbo ẹ̀yin ará Àgànná, ọmọ Àgànná lóko lódò, àkẹ́sí yín ó ti kàn yín báyìí. Ẹ̀yin ni ètò yìí sún kàn báyìí nílùú Ìgànná. Ẹja yọjú sí wa látọjọ́ Monday tí ó fi di ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tí a mú yìí, ìyẹn ọ̀sẹ̀ Monday tí ń bọ̀ yìí. Kọ́lọ́n dákun kó ṣe dáadáa fún gbogbo wa. Ọjọ́ yẹn yóò bá wa láyé, yóò sì bá wa ní ààyè. Bákan náà ni à ń sọ fún gbogbo àwọn tí kì í ṣe Ìgànná náà, ẹ jẹ́ káwa náà ó múra torí wípé díẹ̀díẹ̀ òun náà ni bí ènùnù bí ènùnù òun náà ní sì jẹ́.
Ẹ̀yin ará Kogi, ẹ̀yin ará ìpínlẹ̀ Kogi, ẹ̀yin ará ìpínlẹ̀ Ògùn tẹ́ ń gbọ́ wa, ẹ sì nífẹ̀ẹ́ sí ẹ wá wò kó jìnnà, ẹ pè nọ́mbà Wọ́n fi ránṣẹ́.
Náà àwọn kan tiẹ̀ ti pè wá láti Yewa pé ká fi ránṣẹ́ sí àwọn. So nọ́mbà tẹ́ pè sí náà nù.
Kódà àwọn ará Ìlọrin náà.
Ó ṣeé ṣe, ó rọrùn láti Ṣakí, láti àgọ́ ààrẹ, 09069234633.
Ó rọrùn.
Adémọ́lá Àlàbí ló ń sọ pé gbogbo ìgbà tá a bá sì ń wà nínú ayé, Ọlọ́run kò ní gba àlàáfíà wa lọ́wọ́ wa, èèyàn náà ò ní gbà lọ́wọ́ wa.
Àmín o.
A wà ráyé lò nínú àlàáfíà, á gbégbé ayé ìṣẹ́gun.
Àmín àṣẹ. Àṣẹ o.
Ọ̀rọ̀ wa ó lójú o. Ẹ kàn sí wa o, ẹ̀yin tá ayé tẹ̀ òní ní ó parí o ní Ìgànná láàbọ̀ síjọ Monday. Ẹ ṣeun o, a tún pàdé ìyẹn ní alẹ́ ọ̀la lágbára Ọlọ́run.
Tó ẹ ṣe o, ẹ ká máa fi léyìí ká máa fi ṣe lọ.
Ẹ̀yìn náà láàfin mọ́ dágbére ní ti àjímúná àti abala ti Khalifa fún ti òní. Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ tèmi, Olú Àyànfẹ́ jámọ̀ sí dáadáa ká sì mọ̀ jáde sí tiẹ̀ lọ. Ẹ ṣeun.
Tó ẹ ṣeun púpọ̀ gbogbo etí tó ti bá wa gbọ́ ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní. Adúpẹ́ lọ́wọ́ yín.
Láṣẹ Èdùmàrè, etí yín kò ní di bẹ́ẹ̀ ni kò ní gbọ́ ìró ìbànújẹ́, ìró ire, ìró ayọ̀ la ó máa gbọ́ síra wa láṣẹ Ọlọ́run aláwùrábí. A sì ń ké wa o wípé àtúnkù pọ̀pọ̀ ṣìnṣìn ọdún àjínde. Láṣẹ Èdùmàrè, gbogbo ire wa tó ti dòkú yóò jí, yóò sì tó wa lọ́wọ́. Ẹ má wàá gbàgbé, ìkéde àti ìpolówó ọjà yín ó ṣe kókó ní ìkànnì wa yìí. Ẹgbẹ́ wa kaba yín ṣe yóò ní túmọ̀ gan sàn án. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbèmí débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà kan o. Ẹ kú kalẹ̀.
Gbogbo Ìbàràpá méjèèjì, ẹkú àmójúbà. Khalifa Herbal Therapy dé. Iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀.